Tide about me ship, perish locked within the deep. Angry cloud shake the sky, and the tempest rises high, till I stand the tempest shore, for my anchor grip the rock.
And it holds my anchor holds, though your wildest men no gain, all my battles small and frail. By His grace I shall not fail, for my anchor holds, my anchor holds.
I can feel the anchor fast. I submit it sudden blast, and the cable through unseen. Bear the heavy strain between. Though the storm I safely ride till the turning of the tide.
And it holds my anchor holds, though your wildest men no gain, all my battles small and frail. By His grace I shall not fail, for my anchor holds, my anchor holds. And it holds my anchor holds, though your wildest men no gain, all my battles small and frail. By His grace I shall not fail, for my anchor holds, my anchor holds.
Trouble almost well the soul, give the light below me roll. Tempest to lie astray, storm will build the light of day. But in Christ I can be bold, have an anchor that shall hold.
And it holds my anchor holds, though your
Ẹ jẹ́ ká tẹríba láti gbàdúrà.
Let's bow down our heads for prayers.
Bàbá wa àti Ọlọ́run wa, a dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá padà sí ọ̀dọ̀ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run.
Our Father and our Lord, we return all glory, honor, and adoration unto you because you are God.
A dúpẹ́ fún ìfẹ́ ayérayé tí ẹ fi ń pè tí ẹ fi fẹ́ wa.
We thank you for the love in which you have loved us.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ẹ fi fún wa tí a fi jẹ́ ọmọ yín.
We thank you for the grace that bestowed unto us that we are called your children.
A dúpẹ́ fún àwọn ohun kan wọ̀nnì tí ẹ ti ṣe ìlérí láti ṣe nínú ayé wa.
We thank you for all those things you have promised to do in our lives.
A dúpẹ́ nítorí pé kò sí ohunkóhun tó lè dá iṣẹ́ yín lọ́wọ́ dúró.
We appreciate you because there's nothing that can hinder your work.
A gbé yín ga, Ọlọ́run wa, fún ohun tí ẹ ó ṣe ní wákàtí.
We exalt you for what you are going to do at this hour.
Bàbá, ẹ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
À ń gbàdúrà ní wákàtí yìí, Olúwa, pé bí a ti ń gbọ́ ọ̀rọ̀ yín,
We are praying at this hour that as we are listening to your word,
ẹ kọ àwọn ọ̀rọ̀ náà sí ọkàn àyà wa.
write your words on our hearts.
Oore ọ̀fẹ́ tí a fi ń gbọ́ tí a sì fi ń mú lò, Ọlọ́run, ẹ fi fún wa ní orúkọ Jésù.
The grace to hear and to use it, Lord, give unto us in Jesus' name.
Ìdákọ̀ró wa nínú ìrúmi ayé yìí, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Bàbá, lówùúrọ̀ yìí, ẹ jẹ́ kó ṣiṣẹ́ fún wa.
Our anchor. Our anchor in the storm of life, Lord, let it work for us today in Jesus' name.
Agbára ìwà láàyè yín, lórúkọ Jésù, Ọlọ́run, ẹ sọ̀kalẹ̀ sí àárín wa.
Lord, send down your power into our midst.
A ó yìn yín, Ọlọ́run wa, ní orúkọ ńlá àti Jésù Kristi Olúwa wa.
We praise you, Lord. In Jesus' mighty name, our Lord.
Amen.
Amen.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Olúwa tún fi fún wa ní òwúrọ̀ yìí.
We appreciate the Lord for the grace that's given unto us this morning.
A fẹ́ lọ láti wo ọ̀rọ̀ Ọlọ́run tí a pe àkórí rẹ̀ ní ìdákọ̀ró Kìrìsìtẹ́nì nínú ìrúmi ayé.
We want to We want to consider the word of God this morning, Christians anchor in the storm of life.
Ìdákọ̀ró Kìrìsìtẹ́nì nínú ìrúmi ayé.
Christian anchor in the storm of life.
Nínú ìwé Ìṣe Àwọn Àpọ́stólì,
In the book of the Acts of the Apostles,
orí 33,
chapter 27.
Mo fẹ́ kà láti ẹsẹ̀ 13.
I would read from verse 13.
Màá sì gbìyànjú láti kà títí dé ẹsẹ̀ 20.
And I will try to read all through verse 20.
Láti ẹsẹ̀ 13, ó kà báyìí wípé,
From verse 13, it reads thus.
Nígbà tí afẹ́fẹ́ gúúsù sì ń fẹ́ jẹ́jẹ́,
And when the south wind blew softly,
tí wọ́n sì ṣe bí ọwọ́ wọn tẹ ohun tí wọ́n ń wá,
supposing that they had obtained their purpose,
wọ́n ṣíkọ̀, wọ́n sì ń bá ẹ̀bá Krétì lọ.
Loosing thence, they sailed close by Crete.
Kò sì pẹ́ lẹ́yìn náà ní ìjì tí a ń pè ní Eurakulo fẹ́ lù ú.
But not long after there arose against it a tempestuous wind called Euroclydon.
Nígbà tí ó sì ti gbé ọkọ̀ tí kò sì lè dojúkọ ìjì náà, àwa jọ̀wọ́ rẹ̀, ó ń gbà lọ.
And when the ship was caught and could not bear up in the wind, we let her drive.
Nígbà tí ó sì gbà lọ lẹ́bàá erékùṣù kan tí a ń pè ní Clauda,
And running onto a certain island which is called Clauda,
ó di iṣẹ́ púpọ̀ kí àwa kí ó tó lè súnmọ́ ìgbàjá.
We had much work to come by the boats.
Nígbà tí wọ́n sì gbé e sókè, wọ́n ń ṣe ìrànlọ́wọ́, wọ́n ń dí ọkọ̀ ní ìsàlẹ̀. Nígbà tí wọ́n sì bẹ̀rù kí a má gbá wọn sórí iyanrìn dídẹ̀, wọ́n ń tàgbókùn, wọ́n sì gbà kiri.
Which when they had taken up, they used hubs, undergirding the ship, and fearing lest they should fall into the quicksand, strake sail, and so were driven.
Ẹsẹ̀ 18.
Verse 18.
Bí àwa sì ti ń ṣe làálàá gidigidi nínú ìjì náà,
And we being exceedingly tossed with the tempest, the next day,
ní ìjọ́ kejì, wọ́n kó nǹkan dànù sí omi láti mú ọkọ̀ fẹ́rẹ́.
They lightened the ship.
Ẹsẹ̀ 19.
Verse 19.
Àti ní ìjọ́ kẹta,
And the third day,
a fi ọwọ́ ara wa kó ohun èlò ọkọ̀ dànù.
We cast out with our own hands the tackling of the ship.
Nígbà tí oòrùn àti ìràwọ̀ kò sì hàn ní ọjọ́ púpọ̀,
And when neither sun nor stars in many days appeared,
tí ìjì náà kò sì mọ níwọ̀n fún wa,
and no small tempest lay on us,
àbá àtilà kò sì fún wa mọ́.
All hopes that we should be saved was taken away.
Hallelujah.
Hallelujah.
Tẹ bá wo ibi kíkà tí mo kà sí wa yìí,
If you consider where we have read unto our hearing,
ó jẹ́ ìkan lára àwọn ìlàkọjá tí Àpọ́stélì Paul là kọjá nínú ìrumi ayé yìí.
Is one of those things that Apostle Paul passed through in the tempest of this world.
Ní àkókò tí wọ́n rìn ìrìn àjò káàkiri,
When he was sojourning all round,
àti ní àkókò ìgbà tó jẹ́ wípé wọ́n mú gẹ́gẹ́ bí ọ̀daràn ṣùgbọ́n tí kì í ṣe ọ̀daràn.
And when he was taken hold of as a criminal, while he wasn't a criminal,
Inú ọkọ̀ ojú omi ni wọ́n wà tí ìjì sì dé.
he was in a ship, And there was a tempest.
Ìjì lójú omi sì ní òun á máa darí ọkọ̀ síbi tó bá wù ní.
And the wind or the tempest on the river is tows it all round.
Ó jẹ́ iṣẹ́ ńlá àti wàhálà ńlá fún àwọn atukọ̀ láti dojúkọ irú àwọn ìjì bẹ́ẹ̀.
It's always a great problem for drivers to come across all those things, come against them.
Láti dojúkọ irú àwọn ìjì bẹ́ẹ̀, ó jẹ́ pé ó máa ń ná wọn ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà.
To come against the wind, it will take them a lot of things.
Nírú àwọn ìjì wọ̀nyí, wọ́n á máa fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣòfò.
In this type of tempest, they usually waste a lot of things.
Tẹ́ bá kíyèsí ibi tí mo kà yẹn, ó wí pé wọ́n fi ọwọ́ ara wọn kó ohun èlò ọkọ̀ dànù.
If you consider where I've read, they said they took away their belongings with their own hands.
Ó ní wá tún wá dé àkókò kan pé àbá àtìlà kò tiẹ̀ tún sí mọ́.
And at that time, all hope was lost.
Ìrumi ayé nìyẹn.
That's the tempest of the world.
Ìjì ayé ni.
That is the wind of the world.
Nígbà tí ìjì ayé bá dìde,
When the wind of the world arise,
tí ìrumi ayé bá sì dìde,
and the tempest of the world arise as well,
ohun kan ṣoṣo tí ó kù
the only thing that remains
tí ó lè ran ọkọ̀ ojú omi lọ́wọ́
that can help the ship in order for it to stand,
láti mú dúró, òun náà ni ohun kan tí a ń pè ní ìdákọ̀ró.
And the only thing is what is called the anchor.
Ìdákọ̀ró.
The anchor.
Tí a bá sọ wípé ìdákọ̀ró,
When we talk about the anchor,
kí ni ohun tí a ń pè ní ìdákọ̀ró?
What does it mean?
Ó jẹ́ èdè tí wọ́n máa ń lò.
It is a language.
Ó jẹ́ ìkan lára àwọn ohun èlò tí wọ́n máa ń lò nínú ọkọ̀ ojú omi.
It is part of the what they use in the ship.
Wọ́n máa ń lo nǹkan yẹn nínú ọkọ̀ ojú omi.
It is usually used in the ship.
Kíní yẹn máa ń àwa tí a bá ti rí jígà rí,
If you have seen a digger before,
yóò fẹ́ rí bíi jígà ṣùgbọ́n ó tún yàtọ̀ sí ti jígà náà.
It looks alike with a digger, but it's quite different from that.
Torí pé yóò ní àwọn ọwọ́ méjèèjì yẹn, òun wá curve báyìí, yóò curve bí irin ló sì máa ń jẹ́.
Because his own two arms is being curved and it is usually a steel.
Wọ́n á sì ti so okùn ńlá mọ́ lára tí ó jẹ́ bí chain tó lágbára gan.
And it will have been tied with a strong chain.
Tó bá ti di wípé wọ́n fẹ́ kí ọkọ̀ yẹn ó dúró,
Then by the time they want the ship to stand,
tí ìjì ti ń gbá káàkiri,
and it is being driven away by the tempest,
wọ́n á ti so okùn yẹn papọ̀ pẹ̀lú ọkọ̀ ojú omi yẹn.
They will have tied it with the ship.
Wọ́n á wá gbé kinní yẹn jù sọ sínú omi.
Then they will throw it into the river.
Nígbà tí atẹ́gùn bá ti ń fẹ́ ọkọ̀ ojú omi yẹn káàkiri,
As the wind is blowing the ship up and down,
kinní tán jù sísàlẹ̀ yẹn,
that thing that is being thrown to the ground,
ọwọ́ ẹ̀ torí kọ́kọ́rọ́ tó curve sókè yẹn,
the curved part of it,
yóò rí nǹkan kan kọ́ ní ìsàlẹ̀ odò lọ́hùn tó jẹ́ wípé yóò fà dúró tí ọkọ̀ yẹn ò fi ní lè lọ mọ́.
it will definitely hang on to something under the ship down so that it will be able to hold it tight.
Ní ìsàlẹ̀ odò, àwọn àpáta máa ń wà ńbẹ̀.
Deep down in the sea, we have rocks there.
Onírúurú àwọn nǹkan máa ń wà ńbẹ̀ tó jẹ́ wípé ó strong, tó lágbára gan.
We have varieties of things there that are very strong and powerful.
Ìdákọ̀ró yìí tí wọ́n bá ti jù sọ sínú omi,
Once this anchor is being thrown into the river,
ọwọ́ yẹn yóò dàbí kíní ọwọ́ kíní ìyọdoro, kíní tá a fi máa ń yọdoro yẹn.
The hand looks like what we used to take away our drawer.
Nígbà tí ọkọ̀ yẹn bá ti wá ń lọ,
And once the ship is going, the thing is under it,
tí kíní yẹn ti wá kọ́lẹ̀, yóò fa ọkọ̀ yẹn dúró, ọkọ̀ yẹn ò ní lè lọ mọ́.
It will hold it and it won't be able to go any longer.
Òun náà fi máa ń pè ní ìdákọ̀ró.
That is why it is being called an anchor.
Ìdákọ̀ró.
An anchor.
Láti lè mú kí ìjì yẹn tí ń gbá ọkọ̀ kiri yẹn kó dáwọ́ dúró.
In order to stop the wind that is tossing the ship up and down.
Ó ṣeé ṣe kí ìjì yẹn sì máa jà o,
It is possible for the wind to continue to blow,
ṣùgbọ́n ọkọ̀ yẹn ò ní lè lọ mọ́.
but the ship won't be able to move.
Torí pé wọ́n ti so kinní yẹn papọ̀ pẹ̀lú ọkọ̀, ó sì ti dá ọkọ̀ yẹn dúró, ọkọ̀ yẹn ò lè sá lọ káàkiri mọ́.
Because it has been tied with the ship and it has stopped it, it can't go any longer.
Bẹ́ẹ̀ nínú ìrìn Àjò Kìrìsìtẹ́nì lórí ilẹ̀ ayé.
Likewise, in the journey of a Christian on earth,
Nígbàkúùgbà tí ìjì bá dé nínú ìrìn àjò ènìyàn,
whenever tempest come in one's journey,
nínú ìrumi ayé yìí,
in this tempest of the world,
nígbà tó bá dàbí ẹni wípé a dojúkọ àwọn nǹkan kan tí ó le,
when it seems that we are facing a lot of difficulties,
tí a dojúkọ àkókò ìṣòro,
when we face the time of difficulty,
tí a dojúkọ àkókò ìjì,
when we face the time of wind,
nígbà tí a dojúkọ àkókò wàhálà ńlá,
when we are being faced with a big problem,
kí ni ìdákọ̀ró Kìrìsìtẹ́nì?
What is a Christian anchor?
Kí ló lè mú Kìrìsìtẹ́nì dúró
What can a Christian hold on to
tí ò ní jẹ́ kí ìjì ayé ó máa gbá wa káàkiri mọ́?
that will not allow the tempters of the world to toss us up and down?
Kí ni àwọn nǹkan wọ̀nyí tí Ọlọ́run ti ṣètò sílẹ̀ fún wa?
What are those things that the Lord has prepared for us?
Èyí la ń tọ́ka sí nínú ọ̀rọ̀ Ọlọ́run ti wákàtí yìí,
And this is what we are going to consider in the Word of God at this hour,
tí a pè àkórí rẹ̀ ní ìdákọ̀ró Kìrìsìtẹ́nì nínú ìrumi ayé.
which is tagged the Christian's anchor in the tempest of the world.
Tá a bá wo inú ìrìn àjò Kìrìsìtẹ́nì,
When we consider the journey of a Christian,
ohun kan tí ó dájú ni wípé a ò lè ṣe kí a má dojúkọ àkókò ìjì tàbí àkókò wàhálà.
One sure thing is that we cannot but face a time of challenges or a time of problem.
Jésù Olúwa sọ fún wa wípé, ó ní nínú ayé, ìṣòro yóò wà o, ìdojúkọ yóò wà, àwọn nǹkan tí ó dàbí ìrumi ayé yóò wà.
Jesus Christ told us, said in this world, there is problem, there are challenges, There are things that will look like the tempest of the world, but be cheerful because I've overcome the world.
Ó ní ṣùgbọ́n ẹ tújú ká, nítorí pé mo ti ṣẹ́gun ayé. Torí pé Kristi ti ṣẹ́gun ayé fún wa.
Because Christ has overcome the world for us.
Àwọn nǹkan tí à ń dojú kọ tó dàbí pé ó fẹ́ kọjá agbára ènìyàn,
All those things that we are facing that wants to go beyond our power.
àwọn nǹkan wọ̀nyí náà là ń pè ní ìjì.
All
Gẹ́gẹ́ bí ìdákọ̀ró tí máa ń wà nínú ọkọ̀ ojú omi láti dá ọkọ̀ ojú omi yẹn dúró tí ìjì ò fi ní máa gbá káàkiri mọ́.
We need to know that there are anchor for us whenever challenges arise to us, as there is always an anchor for the ship in order for it not to be tossed around.
Onírúurú àwọn nǹkan ló sì máa ń dìde tó máa ń dojúkọ ènìyàn nínú ìrìn àjò ayé.
And we have a lot of things that rise up to one in the journey of life.
Mo gba ní àdúrà pé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì,
I pray that in the name of the Lord Jesus Christ of Nazareth,
ìjì tàbí ìrumi ayé ò ní borí ọkàn wa.
storms of the tempest of the world will not overcome us.
Ẹ tẹ̀lé mi lọ sínú ìwé Hébérù orí ìkẹfà.
Come with me to the book of Hebrews chapter 6.
Ìwé Hébérù orí ìkẹfà.
Hebrew chapter 6.
Mo fẹ́ kà láti ẹsẹ̀ 17.
I will read from verse 17
Màá kà títí di ẹsẹ̀ 19.
all through to 19.
Ìwé Hébérù orí ìkẹfà.
The book of Hebrew chapter 6.
Mo kà láti ẹsẹ̀ 17 báyìí.
I read from verse 17.
Ó kà báyìí wípé, nínú èyí tí bí Ọlọ́run ti ń fẹ́ gidigidi láti fi àìlè yípadà ìmọ̀ rẹ̀ hàn fún àwọn ajogún ìlérí, ó fi ìbúra sáàrin wọn.
It reads thus. Wherein God, willing more abundantly to shew unto the heirs of promise the immutability of his counsel, confirmed it by an oath.
Pé nípa ohun àìlè yípadà méjì nínú èyí tí kò lè ṣeé ṣe fún Ọlọ́run láti ṣèké, kí àwa tí ó ti sá sábẹ́ ààbò lè ní ìṣírí tó dájú láti di ìrètí tí a gbé ka iwájú wa mú.
That That by two immutable things, in which it was impossible for God to lie, we might have a strong consolation, who had fled for refuge to lay hold upon the hope set before us.
Ẹsẹ̀ 19.
Verse 19.
Èyí tí àwa ní bí ìdákọ̀ró ọkàn, ìrètí tí ó dájú, tí ó sì dúró ṣinṣin, tí ó sì wọ inú ilé lọ lẹ́yìn aṣọ ìkélé.
Which hope we have as an anchor of the soul, both sure and steadfast, and which entereth into that within the veil.
Bíbélì sọ fún wa níbí nípa ti ìdákọ̀ró tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún wa.
The Bible tells us about the anchor that the Lord has prepared for us.
Ó ní èyí tí àwa ní bí ìdákọ̀ró ọkàn.
He said that which we have the anchor of the heart, of the soul,
Ìrètí tí ó dájú.
A sure and steadfast one.
Ìrètí tó dájú.
A sure and steadfast one.
Ìrètí tó dá wa lójú.
A sure and steadfast one
Tó jẹ́ wípé kò lè kùnà láéláé.
that cannot fail.
Ìrètí tí ò lè yẹ̀ láéláé.
A hope that cannot fail.
Irú àwọn nǹkan wọ̀nyí tó lè fún ọkàn Ọkàn ènìyàn ní ìsinmi àti ìfọ̀kànbalẹ̀ ní àkókò ìrumi ayé.
These are the things that can give us a rest of mind in the tempest of the world.
Nígbàkúùgbà tí àwọn atukọ̀ ojú omi bá ti ń lo ọkọ̀ ojú omi,
Whenever the drivers of the ship drives it,
ṣe rí ohun tí a ń pè ní anchor, tá a ń pè ní ìdákọ̀ró yìí,
this thing called an anchor
wọ́n máa ń kó sínú ọkọ̀.
is usually in the ship.
Ó sábà máa ń pọ̀ nínú ọkọ̀.
It's usually many in the ship.
Kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta.
It's not one, neither two, nor three.
Torí wípé èyí tí wọ́n bá ti lò lẹ́ẹ̀kan
Because the one they used once,
kì í sábà ṣe é lò mọ́.
it is not usually reusable.
Tí wọ́n bá ti lò ó, tí wọ́n fi dá ọkọ̀ dúró lẹ́ẹ̀kan,
Once it is used once,
àti yọ́ padà nínú omi yẹn kì í rọrùn mọ́.
it is not easy to remove it from the water.
Nítorí náà, wọ́n á yọ kúrò lára ọkọ̀ yẹn, wọ́n á fi ilẹ̀ sínú omi náà.
So therefore, they are going to dismantle it from the ship and leave it in the river.
Tí wọ́n bá ti rí pé ìjì yẹn ti dáwọ́ dúró.
Once they see that the wind has stopped.
Torí pé tí wọ́n bá ti lò ó, yóò dá ọkọ̀ yẹn dúró. Kò sí bí ìjì òun ti lágbára tó, kò ní lè ìjì ò ní lè gba ọkọ̀ yẹn lọ mọ́.
Because once they have used it, no matter how mighty the wind is, it will not be able to take the ship away.
Táwọn náà bá wá fẹ́ yọ kíní yẹn jáde nínú omi, kò lè ṣeé yọ.
So whenever they want to remove it from the water, it's quite difficult for them.
Wọ́n á yọ̀ǹda ẹ̀ sọ̀hún.
So they will leave it for the river.
Wọ́n á wá tún sòmíì mọ́ ara ọkọ̀ yẹn.
Then they are going to tackle another one to the ship.
Pé tí àìmọ̀ tán bá tún dé wájú, tí ìjì míì bá tún dìde.
That we don't know whether we will come across another wind in front, at front.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni Ọlọ́run ti ṣètò sílẹ̀ fún wa.
So also the Lord has prepared for us.
Onírúurú àwọn nǹkan ló jẹ́ gẹ́gẹ́ bí ìdákọ̀ró ọkàn wa tí Jésù ti pèsè sílẹ̀ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀.
A lot of things is an anchor that the Lord has prepared for us.
Ẹ jẹ́ kí n bá wa sọ̀rọ̀ Ọlọ́run lábẹ́ ìsọ̀rí mẹ́ta kó lè yé wa dáadáa.
Let me consider this topic under three subtopics so that we, the first one,
Ìsọ̀rí àkọ́kọ́, onírúurú ìrumi nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì.
Different type of tempters in the Christian journey.
Ah, onírúurú ìrumi nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì.
Different types of tempters in a Christian journey.
A fẹ́ wo ìrumi onírúurú nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì.
We want to consider diverse tempters in the Christian journey.
Sọ wípé onírúurú ìrumi nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì,
When we talk about the diverse tempters in the Christian journey,
èyí ni ní àwọn nǹkan wọ̀nyí tí máa ń dojúkọ ènìyàn,
these are the things that challenges one,
tí ó dàbí ẹni wípé ah, àbí kéèyàn ò tiẹ̀ sẹ́ ìgbàgbọ́ ni,
that will make one to go back in faith.
Àbí kí n tiẹ̀ àbí Jésù kọ́ lọ́nà ni?
Maybe Christ is not my way,
Ah, àbí Ọlọ́run ò tiẹ̀ kì í dáhùn àdúrà mọ́ ni?
or maybe God doesn't answer prayer.
Nígbà tí àwọn ìdojúkọ bá dìde sí ènìyàn,
When all those challenges come up to one,
nígbà tí àwọn nǹkan tó ń pe ọkàn ènìyàn níjà bá dìde,
when all those things that challenges one's heart arise,
tí èèyàn ò bá ní àwọn ìdákọ̀ró tó lè mú ọkàn rẹ̀ dúró,
if one doesn't have all these anchor that can hold up onto one's life,
ènìyàn fẹ́rẹ̀ẹ́ lè bọ́hùn wípé òun ò lérò pé bóyá ni Jésù ṣe jẹ́ Olúwa gan.
such person can make up his mind that I don't think Christ is Lord.
Hallelujah.
Hallelujah.
Èmi ti rí ènìyàn rí tó sọ wípé
I've seen someone who said
nígbà tó dojúkọ ìṣòro díẹ̀,
when he faced a little difficulties,
èdè tó pè ní a kàn rí pé kò wá sí ilé ìjọsìn mọ́ ni.
The slang he said was that
A kàn rí pé kò wá sílé ìjọsìn mọ́.
what we observed that he didn't come to the church of God again.
Wọ́n wá lọ lé, kí ló dé tó ẹ̀ wá sílé ìjọsìn mọ́?
Then we went to visit him. Why are you no longer come to the place to the house of God?
Èdè tó wá pè ní wípé
And the slang he uttered out was,
lóòṣà tí èèyàn bá ti sìn ọdún 2, 3, tí ò bá ti gbé ní, èèyàn máa ń fi sílẹ̀.
if the idol one worship for 2, 3 years doesn't help one, we need to leave it alone.
Òun ò wá sí ṣọ́ọ̀ṣì mọ́ náà ni.
So therefore, he no longer come to church again.
Ìjì ayé ló dìde sí yẹn.
It is the tempters of the world that arise unto him.
Ìrumi dìde sí i.
It is the wind that rose up to him.
Kì í ṣe ohun tó burú kí ìrumi ó dìde, ṣùgbọ́n ohun tó burú ni kí ìrumi ó borí ènìyàn.
It is not a problem for the wind to arise, but the problem is for the wind to overcome one.
Ìrumi borí ènìyàn nígbà tó fi Olúwa sílẹ̀.
The tempters overcome him while he left the Lord.
Àwọn ìṣòro mi máa ń wà bẹ́ẹ̀ nínú ayé tó jẹ́ wípé tí èèyàn ò bá kíyèsára, ó fẹ́rẹ̀ẹ́ lè sọ wípé Jésù kì í ṣe Olúwa mọ́.
There are some problems in the world that if one is not careful, you made up your mind that Christ is not Lord any longer.
Àwọn ìṣòro mi máa ń wà bẹ́ẹ̀ nínú ayé tó jẹ́ pé béèyàn ò bá kíyèsára, yóò fẹ́ lè sẹ́ Olúwa.
There are some challenges that if one is not careful, it will lead to the person to deny the Lord.
Èèyàn fẹ́rẹ̀ẹ́ lè sọ wípé òun ò tẹ̀lé Kristi mọ́.
One would make up his or her mind that I no longer follow Christ.
Hallelujah.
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 Orin kan wà tó jẹ́ chorus tí a sábà máa ń kọ.
There is a song, there is a chorus that we usually sing.
Màá kọ orin yẹn fún wa, màá sì sọ ìtumọ̀, màá sọ ibi tí orin yẹn ti wá fún wa.
I would sing the song unto us and I will tell us the origination of the song.
Nínú àwọn ìrumi ayé àti ìdojúkọ tí ń bẹ nínú ayé yìí,
Part of the tempest and the wind in this world,
àwọn nǹkan kan máa ń wà tó jẹ́ pé ó máa ń dojúkọ ènìyàn tí èyí bí èèyàn ò bá dúró gírí nínú Kristi, èèyàn fẹ́rẹ̀ lè sẹ́ Olúwa.
There are some things that faces one. If one is not steadfast in Christ, one will deny the Lord.
Àwọn nǹkan wọ̀nyẹn la ń wò ní abẹ́ ìsọ̀rí àkọ́kọ́ yìí.
These are the things we consider under the first topic.
Onírúurú ìrumi nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì.
The diverse kind of tempest in the Christian's journey.
Tẹ́ bá wo ìwé Jóòbù orí ìkejì.
We consider the book of Job chapter 2.
Ìwé Jóòbù orí ìkejì.
Job chapter 2.
Ah, arákùnrin tí a pè ní Jóòbù yìí, ó dojúkọ ìrumi ayé.
This man called Job faced a lot of things, a lot of problems.
Jóòbù orí ìkejì, mo fẹ́ ka ẹsẹ̀ ìkeje rẹ̀.
I'll read verse 7.
Ẹsẹ̀ ìkeje rẹ̀ wípé, bẹ́ẹ̀ ni Sátánì jáde lọ kúrò níwájú Olúwa.
Verse 7 says, So went Satan forth from the presence of the Lord
Ó sì sọ Jóòbù ní owó kíkankíkan
and smote Job with a sore boil
láti àtẹlẹsẹ̀ rẹ̀ títí dé àtàrí rẹ̀.
from the sole of his foot unto his crown.
Ó jáde lọ kúrò níwájú Olúwa, ó sì sọ Jóòbù ní eéwo kíkankíkan.
He went from the face of the Lord and he smote Job with a lot of boil.
Eéwo mu láti àtẹlẹsẹ̀ títí ó fi dé orí.
He had boils all through his body, all over his body.
Ohun tí Sátánì sì ń retí ni wípé kí Jóòbù ó bọ́hùn, kí Jóòbù ó sọ wípé òun ò ṣe ìfẹ́ Ọlọ́run mọ́.
And what Satan was expecting was that Job should deny the Lord.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Ọlọ́run fẹ́ láti máa fi wá yangàn nínú ayé?
I think you know God wants to make us to make us
Ọlọ́run fẹ́ láti wá máa fi wá yangàn gẹ́gẹ́ bí ọmọ òun.
He usually want us to be, he wants to have a prestige in us as his child.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe fi Jóòbù yangàn níbí.
As the Lord had prestige in Job, in Job.
Tẹ́ ẹ bá lọ ka ìwé Jóòbù dáadáa, Ọlọ́run fi Jóòbù yangàn níwájú Sátánì ni.
If you read the book of Job so well, it was so prestigious of him before Satan.
Ẹ kí hallelujah.
Shout hallelujah.
Ẹ kí hallelujah.
Shout hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Shout hallelujah.
Ọlọ́run fi Jóòbù yangàn níwájú Sátánì.
He was prestigious of him before Satan.
Ọlọ́run sọ fún Jóòbù, fún Sátánì pé, ǹjẹ́ ìwọ a ti rí Jóòbù ìránṣẹ́ mi pé kò sí èkejì rẹ̀ lórí ilẹ̀ ayé?
God told Satan, "Have you considered my servant Job, that there is none like him on the surface of the earth?"
Ìgbàgbọ́ rẹ̀, pé kò sí ìkejì ìgbàgbọ́ rẹ̀ lórí ilẹ̀ ayé.
That there is none as of his faith on the surface of the earth.
Èyí náà ló wá mú kí Sátánì sọ, à ẹ tó o dáàbò bò ní.
And Satan said, "It's because you all over him."
Tí ìrumi ayé bá dìde sí, tí ìjì bá dìde sí nísìnyí, ó rí i pé yóò sẹ́ ọ.
When the tempest and the wind of the world come unto you, see, he will deny you.
Ọlọ́run wá sọ fún Sátánì, ó dáa, kò burú, dìde.
Then God,
Gbé ìrumi dìde sí i.
Then God permitted him to go with him with tempest.
Gbé ìjì ayé yẹn dìde sí i.
That go with him with the tempest of the world.
Ó sì gbé ìjì àti ìrumi ayé dìde sí Jóòbù ní tòótọ́.
And he brought about tempest of the world to Job truly.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
But we appreciate God.
Torí pé nínú gbogbo èyí, Jóòbù ò sẹ́ Ọlọ́run.
The Bible confirmed it that Job doesn't deny the Lord.
Jóòbù ò fi wèrè pe Ọlọ́run.
That he never denied the Lord.
Ó dúró nínú ìgbàgbọ́ rẹ̀ síbẹ̀.
He was steadfast in his faith still.
Ó dúró nínú ìgbàgbọ́ rẹ̀ síbẹ̀.
He was steadfast in his faith still.
Onírúurú ni àwọn ìrumi àti ìjì tí ó máa ń dìde sí ènìyàn nínú ìrìn àjò ayé.
Different are the type of temptations that arise to one in the world.
Ṣùgbọ́n ohun tí a ń kíyèsí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ní sábà mọ ibi tí ìrumi yìí ti wá, ibi tí wàhálà yìí ti wá. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí tẹlomi máa ń sọ pé, "À, àgbélébù òun ni."
But what we consider is that many don't know the source of this problem, of these tempters. What they will just say is that that is their own cross.
À ń pé àgbélébù òun ni, òun ṣetán láti gbé e.
That that is his or her own cross and he's ready to bear it.
Kì í ṣe gbogbo nǹkan tó bá ti dìde sí ènìyàn lèyìn ó máa wò wípé àmúwá Ọlọ́run ni.
It is not everything that rise up to one that you say it is the will of God.
Àwọn nǹkan míì máa ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé kì í ṣe àmúwá Ọlọ́run, àmúwá Sátánì ni.
There are things that happen that is not the will of God, it's that of Satan.
Tó jẹ́ pé Sátánì ló wà nídìí rẹ̀.
That Satan is the one behind it.
Tí kì í ṣe ọ̀dọ̀ Ọlọ́run kọ́ ló ti wá.
It doesn't come from God.
Tó jẹ́ pé ọ̀dọ̀ Sátánì gangan ló ti wá.
That it comes from Satan.
Irú àwọn nǹkan bẹ́ẹ̀ máa ń wà nínú ayé.
Part of these things are in the world.
A gbọ́dọ̀ lóye kí a fi mọ kí ni ohun tó dé, kí Ohun tó ń ṣẹlẹ̀ sí wa.
We must have understanding that what is happening to us and what caused it.
Kí ló mú wàhálà wá? Níbo ni ìṣòro ti wá? Níbo ni wàhálà ti wá?
What caused problem? Where does it come from? And where does the problem comes from?
Onírúurú ni àwọn ìṣòro tí ó máa ń dìde sí Kìrìsìtẹ́nì nínú ìrìn àjò ìgbàgbọ́.
Diverse are problems that arise to challenges that arise to Christian in the journey of life.
Ó lè jẹ́ ìṣòro nínú ìdílé.
It can be that in the family.
Ó lè jẹ́ ìṣòro nínú ẹbí ẹni.
It can be challenges in one's family.
Ìdààmú máa ń dìde nígbà míì nínú ètò ìṣúná.
Problems arise from one's economy as well.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó lè jẹ́ ìrúmi tí Sátánì gbé dìde láti lè dẹ́rù bà onígbàgbọ́ kí ó bá lè fi ìgbàgbọ́ rẹ̀ sílẹ̀.
All these things can be tempted that Satan arise for a Christian in order for it to leave his our faith.
Nínú ìwé Amos, Amosi, ìwé Amos orí ìkarùn-ún,
In the book of Amos, Amos chapter 3, Amos chapter 3, Amos chapter 3, Amos chapter 5.
orí ìkarùn-ún, ìkarùn-ún, 5. Mo fẹ́ kà láti ẹsẹ̀ ìkẹrin títí di ẹsẹ̀ ìkẹfà.
From verse 5 to 6.
Ìwé Amos orí ìkarùn-ún láti ẹsẹ̀ ìkẹrin títí di ẹsẹ̀ ìkẹfà.
Amos chapter 5 from verse 4 to 6. Rather.
Ó kà báyìí wípé, Nítorí báyìí ni Olúwa wí fún ilé Ísírẹ́lì.
It reads thus. For thus says to the house, God says to the house of Israel,
Ẹ wá mi, ẹ̀yin ó sì yè.
"Seek me and thou shalt live."
Ẹsẹ̀ ìkarùn-ún.
Verse 5.
Ṣùgbọ́n ẹ má ṣe wá Bẹ́tẹ́lì.
But do not go after Bethel.
Bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe wọ inú Gílgálì lọ.
So also don't go inside Gilgal.
Ẹ má sì ré kọjá lọ sí Báṣebà.
And pass not to Beersheba.
Nítorí lóòótọ́ Gílgálì yóò sí ìgbèkùn, Bẹ́tẹ́lì yóò sì di asán.
For Gilgal shall surely go into captivity, and Bethel shall come to naught.
Ẹsẹ̀ ìkẹfà.
Verse 6.
Ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè.
Seek the Lord and ye shall live,
Kí ó má bàa gbilẹ̀ ní bí iná ní ilé Jósẹ́fù.
lest he break out like fire in the house of Joseph and devour it.
A ó sì jó o run tí kì yóò sì fi sí ẹnìkan láti pa á ní Bẹ́tẹ́lì.
And there be none to quench it in Bethel.
Tí ẹ bá wo ohun tí Ọlọ́run sọ nípasẹ̀ Ámọ́sì níbí,
If you consider what the Lord was talking about Amos here,
pé àkókò tí ìrumi ayé àti ìjì ayé bá dìde,
that the time where the tempest and the wind of the world arise,
ọ̀pọ̀ máa ń wá ìrànlọ́wọ́ lọ síbi tí ìrànlọ́wọ́ ò ti sí.
Many seek help where there is no help.
Ọ̀pọ̀ máa ń wá àánú lọ síbi tí àánú ò ti sí.
Many seek mercy where there is no mercy.
Ọ̀pọ̀ máa ń wá ọ̀nà àbáyọ lọ síbi tí ọ̀nà àbáyọ ò ti sí.
Many seek way out from where there is no way out.
Ṣùgbọ́n Olúwa ń sọ níbí wípé ẹ má wá ìrànlọ́wọ́ lọ sí Bẹ́tẹ́lì, ẹ má wá lọ sí ibòmíì, ṣùgbọ́n bí wá síwájú Olúwa.
But God said, "Do not seek for help from any other place, but from the face of the Lord."
Onírúurú ni ìrumi tó máa ń wà nínú ayé.
Many and divers are the tempest in the world.
Ó lè jẹ́ ìrumi tí ó lè jẹ́ national problem.
It can be a national problem.
Ó lè jẹ́ ìṣòro gbogbogbò, ìṣòro orílẹ̀-èdè.
It can be a national problem.
Ẹ mọ̀ pé nígbà bá sì jẹ́ orílẹ̀-èdè bẹ́ẹ̀ náà lè yàn wà,
And once one is in that nation,
ohun tí ń ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè yẹn yóò affect ẹni yẹn náà.
what is happening to that country will surely affect the person.
Ṣùgbọ́n nírú àwọn àkókò bẹ́ẹ̀,
But in times like that,
Ọlọ́run béèrè wípé òun ni kí a wá.
God is expecting that we seek Him.
Ìrumi àìsàn máa ń dìde sí ènìyàn.
We have the tempest of sickness.
Ìrumi àìsàn máa ń dìde.
The tempest of sickness arose to one, and not that alone.
Kì í ṣe yẹn nìkan. Ìrumi àìrọ́mọbí náà máa ń dìde sí ènìyàn.
The tempest of childlessness.
Tó jẹ́ wípé èèbá yóò wá dàbí wípé èèyàn gbàdúrà títí àbí Ọlọ́run ò tiẹ̀ gbọ́ àdúrà mọ́ ni.
And it will look as if God doesn't answer prayer anymore.
Ṣùgbọ́n mo ń sọ fún wa wípé ó sì tún gbọ́ àdúrà.
But I'm telling you that God answers prayer.
Ó sì tún dáhùn àdúrà síbẹ̀.
He answers prayer still.
Ìrumi àti ìjì máa ń dìde sí ènìyàn ní ojú ọ̀nà iṣẹ́ tí ènìyàn ń ṣe fún Olúwa.
Tempest and wind arise before one even in your work of service to God.
Nítorí pé a jẹ́ ti Olúwa.
Because we are of the Lord,
Nítorí pé èèyàn fi ayé rẹ̀ fún Jésù Kristi Olúwa.
because you have given your life to Christ Jesus.
Ìrumi àti ìjì lè dìde nítorí bẹ́ẹ̀.
Tempest and wind can arise because of that.
Mo sọ fún wa lẹ́ẹ̀kan pé màá kọ orin kan fún wa.
I told us the other time I'm going to sing a song for us.
Arákùnrin tó kọ orin "I have decided to follow Jesus."
The brother who sang the song, "Mo ti pinnu láti tẹ̀lé Jésù,"
Pé mo pinnu láti tẹ̀lé Jésù.
that I have decided to follow Jesus.
Pé mo ti ṣe tán.
Láti tẹ̀lé Jésù.
That I'm ready to follow Jesus.
Mo ti ṣetán láti tẹ̀lé Jésù.
That I'm ready to follow Jesus.
N kò ní padà, n kò ní padà.
I won't go back. I won't go back.
Torí pé ó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀ àti ìdílé rẹ̀ ní ìrúmi ayé àti ìjì ayé fi dìde sí i.
Because himself and his family accepted Christ as their Lord, and the tempest of the world arose to them.
Ìrúmi àti ìjì ayé dìde sí i nítorí pé ó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà.
The tempest and the wind of the world arose to them because they accepted Christ as the Lord and Savior.
Ìrúmi yìí ń fẹ́ pé kí ó sẹ́ Olúwa ni.
These tempters wanted him to deny the Lord,
Ṣùgbọ́n ó kọ́ lórin pé òun ò ní sẹ́ Kristi.
but he sang it that he will never deny the Lord.
Wọ́n ní a ó pa ọ́, a ó pa aya, a ó sì pa àwọn ọmọ rẹ̀ méjèèjì lójú rẹ̀.
They said, "We are going to kill you, your family, and even your two children before you."
Pé ṣé o ṣetán láti sẹ́ Jésù? Lóun ò ṣetán láti sẹ́ Jésù.
Said, "Are you ready to deny Christ?" And he said he's not ready to deny him.
Wọ́n ní kó sẹ́ Kristi, ó lóun ò sẹ́ Kristi.
He was admonished to deny Christ, and he said no.
Wọ́n pa àwọn ọmọ rẹ̀ lójú rẹ̀.
They killed his children before him, and he stood his ground that he would not deny the Lord.
Ó lóun ò ní sẹ́ Jésù sẹ́. Wọ́n tún pa ìyàwó rẹ̀ lójú rẹ̀.
They killed his wife even before him.
Ó lóun ò ní sẹ́ Jésù.
He held on to himself.
Wọ́n ní, a máa pa ìwọ náà.
So we are going to kill you as well.
Ó lóun ò ní sẹ́ Jésù.
He said he would never deny the Lord.
Wọ́n sì pa òun náà ní tòótọ́.
And he killed him as well.
Gbọ̀n wá pa tán.
And when they killed him,
Ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí adarí tó wá ń wọ́n dà pé ẹ pa wọ́n.
the leader of those people that killed them,
Ó wá wò wípé, "Ah, ah, kí lóhun tó wà nínú ìgbàgbọ́ yìí
then he observed that what is in this faith
tó ọkùnrin yìí fi fi àwọn ọmọ rẹ̀ lẹ̀ tí a pa àwọn ọmọ rẹ̀ lójú rẹ̀?"
that made this man to release his children to be killed even before him.
A tún pa ìyàwó rẹ̀ lójú rẹ̀.
We even killed his wife before him.
A tún pa òun gangan fúnra rẹ̀.
We killed him as well.
Ó ṣà ń sọ wípé the cross before me, the world behind me, pé mi ò ṣetán láti sẹ́ Kristi. Kí lóhun tó wà nínú ìgbàgbọ́ yìí?
He was just saying the cross before me and the world behind me is not ready to deny Christ. What is in this faith?
Kí ni Kí ló wà nínú ìgbàgbọ́ yìí?
What is in this faith?
Ẹ̀yẹ bá ní ó dà, èmi gan fẹ́ fàyè mi fún Jésù.
Brethren in the Lord, My people, I also give my life to Christ.
Fẹ́ mọ ohun tó wà nínú ìgbàgbọ́ yìí.
I want to know what this faith entails.
Bẹ́ẹ̀ ni yẹn bá ṣe fa bẹ́ẹ̀, ẹni tó darí wọn wípé kán pa wọn, ó bá fàyè fún Jésù.
The one who ordered them to be killed gave his life to Christ.
Ńgbò sì jẹ́ òun la darí.
And once he's the captain,
Láti pàṣẹ bẹ́ẹ̀, gbogbo orílẹ̀-èdè yẹn ló gbàgbọ́, orílẹ̀-èdè England.
and through that, the whole country believed.
Gbogbo orílẹ̀-èdè yẹn ló gbàgbọ́.
The whole country, they believed.
Èyí tí ó dìde sí arákùnrin yẹn kì í ṣe pé ìjì borí ẹ̀, ìjì ò borí rẹ̀.
What rise up to that man, it wasn't that the tempters overcome him. The tempters did not overcome him.
Nítòótọ́ kò sí láyé mọ́.
Truly, he's no longer on earth.
Ṣùgbọ́n bó bá sẹ́ Kristi ńgbà yẹn, ṣé ó ti kú náà ní ìṣe àbí ò ti ní kú?
But if he had denied Christ then, would he not have died now?
Ó ti ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, thousands of years ago ló ti ṣẹlẹ̀.
It has happened a thousand of years ago.
Ṣé ò ti ní kú nísìn? Tó bá sẹ́ Kristi nígbà yẹn, yóò ti kú náà báyìí.
If he denied Christ then, he would have died by now.
Ìjì yẹn ò borí rẹ̀ nítorí pé ó fi ẹ̀jẹ̀ tiẹ̀ àti ti ìdílé rẹ̀, ó fi gba gbogbo orílẹ̀-èdè yẹn là.
The tempter did not overcome him because he redeemed the whole country with his own blood and that of his family.
Ohun tí ìjì yẹn ń fẹ́ pé kó ṣe ni pé kó sẹ́ Jésù.
What the expectation of the tempters over him is to deny Christ.
Nígbà tí ènìyàn bá dojú kọ àìríjẹ tàbí àìrímu, ìjì ni.
When one is overcoming lack or poverty, it is
Nígbà tí èèyàn bá wà láìrí ọmọ bí, ìjì ni.
If one did not is unable to bear children, it is a tempest.
Nígbà tí ènìyàn bá gbàdúrà tó dàbí wípé àbí àdúrà ò tiẹ̀ gbà mọ́ ni, ìjì ni.
If one prays and it look as if there is no answer to prayer, it is a tempest.
Nígbà tí ènìyàn bá ń ṣàìsàn tó ń ṣàìsàn, ó lè jẹ́ ìjì tàbí ìrumi ayé.
If one is sick and continues to be sick, it can be a tempest or the wind of the world.
Ṣùgbọ́n nínú gbogbo àwọn ìjì àti onírúurú àwọn mìíràn tí mi ò tiẹ̀ lè dárúkọ tán
But in all winds and all the types I cannot even mention here that can be facing one,
tí ó lè máa dojúkọ ènìyàn, kí ni ìlérí Jésù Olúwa?
What is the promise of Christ?
Ìlérí Jésù Kristi Olúwa.
The promise of Christ Jesus.
Ìwé ìhìnrere Mátíù orí 11 ẹsẹ̀ 28.
The book of Matthew chapter 11 verse 28.
Orí 11 ẹsẹ̀ 28.
11 verse 28.
Ó wí pé Matthew 11:28.
It says, Matthew chapter 11 verse 28.
Ó ní ẹ wá sọ́dọ̀ mi.
Come unto me,
gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́
all ye that labor
tí a sì di ẹrù wúwo lé lórí.
and are heavy laden.
Bóyá ìrúmi ayé, ìjì ayé ti di ẹrù wúwo lé lórí.
Maybe the tempest and the wind of the world have given you heavy load.
Kí wá ní ìlérí tó ṣe?
What is not the promise he made?
Ó ní èmi ó sì fi ìsinmi fún yín.
He said, "And I will give you rest."
Jésù ṣe ìlérí ìsinmi nínú ìjì ayé.
Christ promised rest in the tempest of the world.
Ìwé ìhìnrere Jòhánù orí 14, ẹsẹ̀ àkọ́kọ́ rẹ̀.
The book of John, chapter 12, verse 1.
Orí 14, 14.
Chapter 14, rather.
Yes, orí 14, ẹsẹ̀ àkọ́kọ́ rẹ̀, ó kà báyìí wípé, ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú.
Chapter 14, verse 1. It reads thus: Let not your heart be troubled.
Nígbà tí àwọn ìrúmi àti ìjì ayé bẹ́ẹ̀ bá dìde,
When the tempest and the wind of the world arose,
ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú.
let not your heart be troubled.
Ẹ gba Ọlọ́run gbọ́.
Ye believe in God.
Gbà mí gbọ́ pẹ̀lú.
Believe also in me.
Níbí ni Jésù ti ń fún wa ní full assurance ohun tí òun ó ṣe.
Here Christ is giving us the full assurance of what he will do.
Èyí ló mú mi lọ sí ìsọ̀rí kejì.
And this leads me to the second subtopic.
Ìsọ̀rí kejì ní ìdákọ̀ró Kìrìsìtẹ́nì nínú ìrúmi ayé.
The second subtopic is Christian anchor in the storms, in the tempest of life.
Ìdákọ̀ró Kìrìsìtẹ́nì nínú ìrúmi ayé.
The Christian anchor in the tempest of life.
Kí wá ní àwọn ìdákọ̀ró Kìrìsìtẹ́nì nígbà tí àwọn ìrúmi àti ìjì ayé bí irú èyí tó bá ń dìde sí ènìyàn?
What are then the anchor of a Christian when all these tempest arise to one?
Nígbà tó bá dàbí wípé èèyàn gbàdúrà àbí àdúrà ò tiẹ̀ gbà mọ́ ni.
When it seems like there is no answer to our prayers.
Nígbà tí èèyàn bá ń wojú Olúwa fún àwọn nǹkan kan tó dàbí wípé àbí Ọlọ́run ò tiẹ̀ fún ènìyàn mọ́ ni.
When you are waiting on the Lord for some things and it look as if it tarries.
Tó bá dàbí ẹni wípé ìrètí ti fẹ́ pin.
When it look as if there is no hope again.
Kí wá ló ṣẹlẹ̀? Kí ló dé gan?
What exactly is the problem?
Kí ni ìdákọ̀ró Kìrìsìtẹ́nì nírú àkókò bẹ́ẹ̀?
What are Christians anchor in times like that?
Kí ni àwọn nǹkan wọ̀nyí tí ó lè jẹ́ gẹ́gẹ́ bí ìdákọ̀ró tí ò ní jẹ́ kí ìjì yẹn kó gbá wa kúrò nínú ìgbàgbọ́ wa?
What are those things that can seem as an anchor that will not make the tempest to overcome us?
Mo lọ sínú ìwé ìhìnrere Luke orí 8.
I go to the book of Luke chapter 8.
Ìwé ìhìnrere Luke orí 8.
Luke chapter 8.
Mo fẹ́ wo láti ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 24.
I read from verse 22 to 24.
Yes, ìhìnrere Luke orí 8 láti ẹsẹ̀ 22.
Luke chapter 8 from verse 22 all through to 24.
Ó kà báyìí wípé, Ó sì ṣe ní ìjọ kan.
It reads thus. Now it came to pass on a certain day
Ó sì wọ ọkọ̀ kan lọ tí òun àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
that he went into a ship with his disciples.
Ó sì wí fún wọn pé, ẹ jẹ́ kí àwa kí ó ré kọjá lọ sí ìhà kejì adágún.
And he said unto them, "Let us go over unto the other side of the lake."
Wọ́n sì ṣíkọ̀ lọ.
And they launched forth.
Bí wọ́n sì ti ń lọ, ó sùn.
But as they sailed, he fell asleep.
Ìjì ńlá sì dé.
And there came down a storm of wind on the lake, and they were filled with water
Ó fẹ́ ní ojú adágún. Wọ́n sì kún fún omi. Wọ́n sì wà nínú ewu.
and were in jeopardy.
Wọ́n wà nínú ewu.
They were in jeopardy.
Ẹsẹ̀ 24.
Verse 24.
Wọ́n sì tọ̀ ọ́ wá.
And they came to him.
Wọ́n tọ̀ Jésù wá.
They came to Christ and awoke him, saying, "Master, Master, we perish."
Wọ́n sì jí Olùkọ́ni, Olùkọ́ni, àwa gbé. Nígbà náà ni ó dìde.
Then he arose
Ó sì bá èfúùfù òun rírú omi wí.
and he rebuked the wind and the raging of the water.
Wọ́n sì dá ìdákẹ́rọ́rọ́ sì dé.
And they ceased, and there was a calm.
Hallelujah.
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 Tẹ́ bá wo ibi kíkà yìí,
If you look at where we've read,
àkókò yẹn Sátánì ò tiẹ̀ tún bẹ̀rù pé Jésù ń bẹ nínú ọkọ̀.
at that time, even Satan was not even afraid that Christ was in the ship.
Hallelujah.
Hallelujah.
Mo fẹ́ kí ọkàn wa kó wà níbí.
I want our heart to be here.
Nígbà tí ìrumi àti ìjì ayé bá dìde sí ọmọ Ọlọ́run,
When the wind and the tempest of the world arise to the child of God,
ìrumi àti ìjì ayé kì í sábà fi Ọlọ́run pè nínú ayé ènìyàn o.
the tempest and the wind of God would not honor God in one's life.
Tí ó túmọ̀ sí nìyí.
What it means is this.
Ìyẹn ni pé ìrumi àti ìjì ayé ò ní sọ pé, ah, ẹni yìí aládùúrà ni, ẹni yìí ọmọ Ọlọ́run mà ní, ẹni yìí a máa máa lọ sílé ìjọsìn. Ah, Kò sí tó kan ìrumi àti ìjì ayé.
What it means that the tempest and the wind of the world would not say, "This person is a child of God, is a prayer warrior, he goes to church." It doesn't concern the tempest of the world.
Wípé à ń lọ sílé ìjọsìn pé a jẹ́ ti Olúwa, ìyẹn ò ní pé kí ìjì ayé ó má dìde sí ènìyàn.
That we go to the house of God and we are of the Lord doesn't mean the tempest of the world will not arise to one.
Ṣùgbọ́n èyí tó burú níbẹ̀ ni wípé kí ìjì yẹn ó borí ènìyàn.
But the problem there is for the tempest to overcome one.
Ìjì ò sọ wípé Jésù ń bẹ nínú ọkọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn bí.
Tempest didn't say that Christ was in the ship
Ó sì dìde.
And he arose.
Ó mọ̀ pé Jésù ń bẹ nínú ọkọ̀.
He knew he was with the disciples.
Torí bẹ́ẹ̀ gan ni Sátánì fi gbé ìrumi yẹn dìde.
And that was why he even brought up the tempest.
Torí pé Jésù gbé àgọ́ ara ènìyàn wọ̀ ní àkókò yẹn.
Because Christ was incarnated in man.
Olúwa ni.
He is God.
Ṣùgbọ́n tó gbé àgọ́ ara ènìyàn wọ̀.
But he was incarnated in man's flesh.
Òun ló jẹ́ kó sùn.
That made him to sleep.
Bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ kó sùn.
That made him to sleep.
Torí pé ó ń bẹ nínú àgọ́ ara ènìyàn gbà yẹn.
Because he is in man's flesh as at then.
Náà ó wá ìrumi wá dìde.
The tempters arose.
Àwọn ọmọ ẹ̀yìn bẹ̀rẹ̀ sí ṣe wàhálà.
The disciples, they were going up and down.
Wọ́n kọ́kọ́ ń wò wípé ẹ má tí ì já jí Olúwa.
Say, "Let us disturb the master.
Ẹ já fi Jésù lẹ̀ kó.
Let's leave Jesus to continue to sleep."
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ohun tí wọ́n lè ṣe.
They began to do all what they can do.
Ṣùgbọ́n mọ̀ wá rí i pé wọ́n ń kún fún omi.
But when they see that the ship is filled with water,
Kí ni ìtumọ̀ pé wọ́n ń kún fún omi?
what does it mean to be filled with water?
Omi ti ń wọnú ọkọ̀ yẹn.
It means the water is already entering into the ship.
Omi ti ń wọnú ọkọ̀ yẹn.
It means the water is already suppressing the ship.
Tó omi yẹn bá sì ti lọ pọ̀ jù nínú ọkọ̀,
And once the water suppressed it, it will sink.
ọkọ̀ yẹn ó rì. Omi ti ń gbá wọlé.
It's already coming in.
Omi ti ń ṣàn wọnú ọkọ̀.
It's already flowing in.
Tó kíní bá ti pọ̀ jù, ọkọ̀ yìí ó máa rí.
And once it is much, the ship will sink.
Ẹ jẹ́ á kúkú tètè lọ pe Olúwa o.
He said, "Let's quickly call unto the Lord."
Wọ́n bá tètè lọ jí Jésù.
And they woke him up.
Wọ́n lọ bá Jésù.
They went to meet Christ
Nítorí pé Kristi ń bẹ pẹ̀lú wọn.
because he was with them.
Hallelujah.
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 Mo fẹ́ kẹ́ ẹ wo wájú níbí.
I want you to look up here.
Ta lẹ rí ní ọwọ́ ọ̀tún mi níbí?
Who did you see at my right hand side here?
Ẹ rí ẹnì kankan.
You didn't see anyone.
Ta lẹ tún rí bí?
And who did you see as this other side?
Ẹ wo bí dáadáa.
Look up very well.
Ẹ wo ẹ̀yìn mi bí wò.
Look at my back as well.
Ta lẹ rí ńbẹ̀?
Who did you see there?
Ta lẹ ń wò wájú bí?
Who are you looking at? Who are you looking up here?
Ta ló wà lọ́wọ́ ọ̀tún yín?
Who is by your right hand side there?
Ta ló wà lọ́wọ́ àlàáfíà yín bẹ́ẹ̀?
Who is by your left hand side there?
Iwájú yín ńkọ́?
How about your front?
Ẹ̀yìn lọ́hùn ńkọ́?
How about your back?
Tí Kristi bá ti ń bẹ pẹ̀lú wa,
Once Christ is with us,
ìdákọ̀ró àkọ́kọ́ nìyẹn.
that is our first anchor.
Ìyẹn ni wípé a gbọ́dọ̀ ní Kristi pẹ̀lú wa.
It means we must have Christ with us.
Ní Jésù pẹ̀lú rẹ ní ibi gbogbo.
Have Christ with you everywhere.
Ní Jésù Olúwa pẹ̀lú rẹ ní ibi gbogbo.
Have Christ with you at all places.
Jẹ́ kí Jésù ó wà nínú ọkọ̀ ayé rẹ.
Let Christ be in the ship of your life.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán.
Listen, the word of God that we finish, that we listen to now.
Má dá nǹkan ṣe fún ara rẹ.
Don't do things on your own.
Jẹ́ kí Jésù ó gba ìṣàkóso.
Let Christ take control.
Jẹ́ kí Jésù ó jọba.
Let Christ dominate.
Tí Kristi bá ti ń bẹ nínú ọkọ̀ pẹ̀lú rẹ,
Once Christ is in the ship with you,
ìjì ò lè borí.
the tempest cannot overcome you.
Torí ìjì ò borí Kristi.
Because the wind never overcome Christ.
Níwọ̀n ìgbà tí ìjì ò ti lè borí Jésù,
In as much the wind could not overcome him,
ìrúmi ayé àti ìjì ayé náà ò lè borí tiwa náà.
the tempest and the wind of the world cannot overcome us as well.
Àwọn ìdákọ̀ró Kìrìsìtẹ́nì nínú ìrúmi ayé.
The Christians anchor in the storms of in the tempest of life.
Ohun àkọ́kọ́ ni wípé níní Kristi gẹ́gẹ́ bí Olúwa.
The first of it is having Christ as Lord.
Ó yàtọ̀ sí pé mò ń lọ sílé ìjọsìn.
It is different from that I'm going to church.
Mò ń lọ sílé ìjọsìn kò túmọ̀ sí pé o ti ní Jésù.
That I'm going You are going to the church doesn't mean you have Christ.
Ṣé òun ní Olúwa rẹ ní tòótọ́?
Is he truly your Lord?
Ṣé Jésù ní Olúwa rẹ ní tòótọ́?
Is Christ truly your Lord?
Níní Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa,
Having Jesus Christ as your Lord
ó jẹ́ ìdákọ̀ró àkọ́kọ́ tí gbogbo onígbàgbọ́ gbúdọ̀ ní.
is the first anchor that all Christians must possess.
Ó jẹ́ ìdákọ̀ró àkọ́kọ́ tí a gbúdọ̀ ní.
Is the first anchor that we must have.
Ìkejì ni wípé ìgbàgbọ́ nínú Jésù Kristi yẹn.
The second one is is faith in Jesus Christ.
Torí pé Tá ò bá ní ìgbàgbọ́ nínú Jésù yẹn,
Because if you do not have a faith in Jesus Christ, if you are not rest assured in His power,
tá ò ní ìgbẹ́kẹ̀lé nínú agbára rẹ̀, tá ò ní ìgbàgbọ́ nínú ohun tó lè ṣe,
if you don't have faith in what He can do,
tí iyèméjì bá ti ń bẹ nínú ọkàn ènìyàn,
if there is if one does not believe,
tí iyèméjì ẹ́ tí èèyàn ń doubt agbára Ọlọ́run,
if there is doubt, if one is doubting the power of God,
tó ń ṣiyèméjì ohun tí agbára Ọlọ́run lè ṣe,
if one is doubting what the power of God can do,
iyèméjì yẹn ò ní jẹ́ kí ó lè lo agbára Kristi yẹn.
That doubt will not enable one to use that power of Christ.
Iyèméjì ò ní jẹ́ kí kò ní jẹ́ kí ìgbàgbọ́ kankan ó ṣiṣẹ́ nínú rẹ̀.
Doubt will not allow faith to work in one.
Iyèméjì jẹ́ gẹ́gẹ́ bí agbára tí máa ń pa iná ìgbàgbọ́.
Doubt is a power that suppresses the fire of faith.
Ṣùgbọ́n ìgbàgbọ́ ó jẹ́ agbára tóun náà máa ń paná iyèméjì.
But faith is the power to quench the fire of doubt.
Ṣùgbọ́n tí èèyàn bá ti fi ààyè sílẹ̀ fún iyèméjì, yóò paná ìgbàgbọ́ nínú ènìyàn.
But if one give room for doubt, it will quench the fire of faith in one's life.
Níní Kristi nínú ọkọ̀ ayé ènìyàn.
Having Christ in the ship of one's life, After this,
Lẹ́yìn èyí la ó wá lè lo àwọn ọ̀rọ̀ Jésù Olúwa.
we will be able to use the words of Christ Jesus.
Onírúurú àwọn ọ̀rọ̀ ní Jésù Kristi Olúwa ti fi fún wa.
Christ Jesus has given us diverse words.
Onírúurú ọ̀rọ̀ la lè bá pàdé nínú Bíbélì.
We are able to come across diverse words in the Bible.
Ìwọ tó o bá ti pa Bíbélì ẹ̀ dé nísìnyí, ó yá, mo fẹ́ kó o ṣí.
If your Bible is closed now, I want you to open it.
And you must be very fast.
O sì gbọ́dọ̀ yára dáradára.
Ẹ gbọ́dọ̀ yára gan.
You must be very fast.
Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́lẹ̀, ẹ gbọ́dọ̀ fa ẹ yára gidi.
If you want to write it down, you must be very fast.
Àwọn ọ̀rọ̀ kan bẹ nínú Bíbélì tó jẹ́ wípé ó tó sinmi lé.
There are some words in the Bible that it is you can rest on.
Ó jẹ́ àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí ń fúnni ní ìrètí.
They are the words of God that gives hope.
Ìdákọ̀ró wa nìyẹn, ọ̀rọ̀ Ọlọ́run tí ń fúnni ní ìrètí.
Those are our anchor, the word of God that gives hope.
Ìwé wòlíì Àìsáyà ni mo kọ́kọ́ ń lọ báyìí.
I move to the book of Isaiah.
Ìwé wòlíì Àìsáyà.
The book of Prophet Isaiah,
Orí 36.
chapter 26.
Mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹta rẹ̀.
I read verse 3.
Ó kà báyìí wípé, Ìwọ ó pa á mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tí ó sinmi lé ọ, nítorí tí ó gbẹ́kẹ̀lé ọ.
Read thus. Thou wilt keep him in perfect peace, whose mind is stayed on thee, because he trusted in thee.
Ìdákọ̀ró ló jẹ́ fún gbogbo Kìrìsìtẹ́nì.
It is an anchor for all Christians.
Ohun tí Ọlọ́run sọ níbí.
Look at what the Lord said here.
Òun ó pa á mọ́ ní àlàáfíà pípé.
That he will keep him in perfect peace.
Ìdákọ̀ró ló jẹ́ nígbà tí ìrumi ayé tàbí wàhálà kan bá dìde sí ènìyàn.
It is an anchor when the tempters or the problem of the world arise to one.
Olúwa ti wí pé òun ó pa mí mọ́ ní àlàáfíà pípé.
The Lord has said that he will keep me in perfect peace.
Nítorí pé ọkàn mi sinmi lé, ọkàn mi sì gbẹ́kẹ̀lé.
Because my mind is stayed on him.
Ìwé wòlíì Àìsáyà chapter 28.
Chapter 28 of book of Isaiah as well.
Mo ka ẹsẹ̀ 26.
I read verse 16.
Ó kà báyìí wípé, Nítorí báyìí ni Olúwa Ọlọ́run wípé, Kíyèsí, èmi gbé òkúta kan kalẹ̀ ní Síónì.
Read thus. Therefore, thus saith the Lord God. Behold, I lay in Zion for a foundation a stone,
Fún ìpìlẹ̀, òkúta tí a dánwò.
A tried stone,
Òkúta igun lé iyebíye.
a precious cornerstone, A sure foundation.
Ìpìlẹ̀ tí ó dájú. Wá wo ọ̀rọ̀ tó tẹ̀lé.
Look at the next statement.
Ẹni tí ó gbàgbọ́ kì yóò sá.
He that believeth shall not make haste.
Ẹni tó bá ti gbàgbọ́ tó gbàgbọ́,
Whosoever that believed him and believed, he can never make haste forever.
kò lè sá láéláé. Òkúta igunlé náà tí ó gbé kalẹ̀.
And what is that precious cornerstone that he laid down?
Tó dájú náà.
And what is that sure foundation that he has laid?
Jésù Kristi.
It is Jesus Christ.
Ìwé Jeremiah orí 29.
The book of Jeremiah chapter 29.
Jeremiah chapter 29.
Jeremiah chapter 29.
Mo ka ẹsẹ̀ ìkọkànlá rẹ̀.
I read verse 11.
Ó nítorí èmi mọ èrò tí mo rò sí yín.
For I know the thought that I think towards you, saith the Lord.
Olúwa wí. Àní èrò àlàáfíà.
Thought of peace and not of evil, to give you an expected end.
Kì í sì ṣe fún ibi. Láti fún yín ní ìgbà ìkẹyìn àti Ìdákọ̀ró ló jẹ́ fún Kìrìsìtẹ́nì.
It is an anchor for Christian.
Ìdákọ̀ró ló jẹ́ fún Kìrìsìtẹ́nì.
It is an anchor for a Christian.
Nínú àwọn ìdojúkọ nínú ayé yìí,
In the challenges of this world,
ìdákọ̀ró wà fún gbogbo Kìrìsìtẹ́nì.
we have an anchor for all Christians.
Wo ìwé Kólósè orí 2.
Look at the book of Colossians chapter 2.
Ìwé Kólósè orí ìkejì.
Book of Colossians chapter 2.
Mo ka ẹsẹ̀ ìkẹrìnlá àti ẹsẹ̀ ìkarùndógún rẹ̀.
I read verse 14 and 15.
Ó kà báyìí wípé, ó ní ó sì ti pa ìwé májẹ̀mú nì rẹ́,
It read us, blotting out the handwriting of ordinances that was against us, which was contrary to us, And which was contrary to us,
tí ó lòdì sí wa, tí a kọ nínú òfin, èyí tí ó sì lòdì sí wa. Òun ni ó sì ti mú kúrò ní ojú ọ̀nà.
and took it out of the way, nailing it to his cross.
Ó sì ti kàn án mọ́ àgbélébùú. Ẹsẹ̀ 15.
Verse 15.
Ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò ní ara rẹ̀.
And having spoiled principalities and powers, and he made a show of them openly, triumphing over them in it.
Ó sì dojú tì wọ́n ní gbangba. Ó yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀. Ta ni ìdojúkọ ayé kan dojúkọ ayé rẹ̀?
Who is the person that is being faced with the challenges of life?
Ta ni ìrúmi ayé kan dojúkọ?
Who is the person that is faced with the temptations of life?
Àwọn ọ̀rọ̀ wọ̀nyí jẹ́ ọ̀rọ̀ tí máa ń fún ènìyàn ní courage.
These are the words that gives one a courage.
Ó jẹ́ ìdákọ̀ró fún Kìrìsìtẹ́nì.
It is an anchor for a Christian
Jẹ́ kí ìrúmi ayé àti ìjì ayé ó gbani lọ.
that doesn't make the tempters of the world to take one away.
Hébérù.
The book of Hebrew.
Ìwé Hébérù.
Hebrew.
Mo ka ìwé Hébérù orí ìkejìlá.
I read Hebrew chapter 12.
Ẹsẹ̀ ìkejì rẹ̀ ni mo fẹ́ kà sí.
I want to read the verse 2. I want to read verse 2 rather.
Wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa.
Says, looking unto Jesus, the author and finisher of our faith,
Ẹni nítorí ayọ̀ tí a gbé ka iwájú rẹ̀,
who for the joy that was set before him
ó farada àgbélébùú láìka ìtìjú sí,
endured the cross, despising the shame.
Jókòó ní ọwọ́ ọ̀tún ìtẹ́ Ọlọ́run.
And he sat down at the right hand of the hand of God.
Ọwọ́ ọ̀tún ìtẹ́ Ọlọ́run tí Jésù lọ jókòó sí yẹn, kí ló ń ṣe níbẹ̀ fún wa?
The right hand of the throne of God that Christ is, what is he doing there for us?
Bẹ̀bẹ̀ níbẹ̀ fún wa ní.
He is pleading there for us.
Ẹ lọ sí wa lọ sẹ́yìn lórí ilẹ̀ ayé.
Satan is going to and fro on surface of the earth in order to look at the saints in problems.
Láti wo àwọn àyànfẹ́ tí ń bẹ nínú ìṣòro. Àwọn àyànfẹ́ wo ló wà nínú wàhálà tàbí ìjì ayé?
In order to look at the beloved, the brethren in the tempest of the world.
Láti wò wọ́n àti láti yọ wọ́n kúrò nínú ìṣòro bẹ́ẹ̀.
In order to look after them and to take and to make them escape from the problem.
Ìwé Sáàmù orí ìkẹsàn-án.
The book of Psalms chapter 6, chapter 9 rather.
Orí ìkẹsàn-án. Mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹsàn-án àti ẹsẹ̀ ìkẹwàá rẹ̀.
I'll read verse 9 and 10.
Ó kà báyìí wípé, Olúwa ni yóò ṣe ààbò àwọn ẹni ìnilára.
Read thus. The Lord also will be a refuge for the oppressed.
Ta ni ayé ni lára?
Who is being oppressed by the world?
Ta ni ìrúmi ayé dìde sí tó dàbí ìnira nínú ọkàn rẹ̀?
Who is the tempter of the world that rose to and looks like a He said the Lord will make a refuge for the oppressed.
Olúwa ni yóò ṣe ààbò àwọn ẹni ìnilára. Ààbò ní ìgbà ìpọ́njú.
A refuge in the times of trouble.
Ẹsẹ̀ ìkẹwàá rẹ̀ wá wípé, àwọn tí ó súnmọ́, àwọn tí ó sì mọ orúkọ rẹ̀,
Verse 10 says, and they that know thy name, that put their trust in thee,
gbẹ́kẹ̀lé. Àwọn tó mọ orúkọ rẹ̀ yóò gbẹ́kẹ̀lé.
those that know his name and put their trust in thee.
Nítorí ìwọ Olúwa kò tí ì kọ̀ àwọn tí ń ṣe àfẹ́rí rẹ sílẹ̀.
For thou, Lord, hast not forsaken them that seek thee.
Ṣé ẹ ti ní ìfọkànbalẹ̀ bẹ́ẹ̀ pé kò lè kọ̀ yín lẹ̀?
Have you seen that assurance that he can never forsake you?
Láyéláyé, Olúwa ò lè kọ̀ mí sílẹ̀.
Say because forever the Lord cannot forsake you.
Ẹ sáré sọ gbólóhùn kan yìí.
Say this statement.
Ohun tí màá ṣe tí wàá fi kọ̀ mí sílẹ̀, Olúwa má jẹ́ ń ṣe.
The Lord, whatsoever I will do that make you to forsake me, don't allow me do them.
Tí ènìyàn ò bá ti ṣe ohun tí Ọlọ́run ó fi kọ̀ sílẹ̀, Olúwa ì kọ̀ àwọn àyànfẹ́ rẹ̀ sílẹ̀.
Once you don't lay your hands on things that will make God to reject you, he can never forsake you.
Nígbà tí èèyàn bá ń la ìrúmi àti wàhálà ayé kọjá,
Once you are going through the difficulties and the tempest of this world, you can be looking at it that maybe the Lord has forsaken you.
èèyàn lè máa wò wípé àbọ̀ Ọlọ́run ti kọ̀ òun sílẹ̀ ni. Ọlọ́run ò kì í kọ̀ àwọn àyànfẹ́ rẹ̀ sílẹ̀.
God doesn't forsake his bread, his beloved.
Ìwé Sáàmù yìí kan náà.
This same Psalm, Psalm chapter 46.
Psalm 46. Mo ka ẹsẹ̀ kìíní títí di ẹsẹ̀ kẹta rẹ̀.
I read from verse 1.
Ó ní Ọlọ́run ní ààbò wa àti agbára.
God is our refuge and strength, a very help, present help in trouble.
Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Nítorí náà ni àwa kì yóò bẹ̀rù.
Therefore will we not fear?
Ìdákọ̀ró Kìrìsìtẹ́nì rèé.
That is a Christian anchor.
Ó ní nítorí náà àwa kì yóò bẹ̀rù.
He said, therefore will not we fear,
Bí a tilẹ̀ ṣí ayé ní ìdí,
though the earth be removed,
tí a sì ṣí àwọn òkè ńlá nípò lọ sínú òkun,
and though the mountains be carried into the midst of the sea,
bí omi rẹ̀ tilẹ̀ ń hó tí ó sì ń rú,
though the waters thereof roar
bí àwọn òkè ńlá tilẹ̀ ń mì nípa ọwọ́ bíbì rẹ̀.
and be troubled, though the mountains shake,
Agbágbá Ọlọ́run ní ìdákọ̀ró tiwa.
our own anchor is the hand of the Lord.
Ọgbà ààbò wa ní.
Is our Our refuge.
Kò ṣetán láti fi wá sílẹ̀.
He's not ready to leave us.
Ìwé wòlíì Àìsáyà.
The book of Isaiah, Isaiah chapter 40.
Orí 40. Orí 40.
Isaiah chapter 40.
Mo ka ẹsẹ̀ 31.
I read verse 31.
Ó kà báyìí wípé.
Read thus.
Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa.
But they that wait upon the Lord, The Christian anchor, In the wind of the world.
Ìdákọ̀ró Kìrìsìtẹ́nì. Nínú ìjì ayé. Ṣùgbọ́n èmi tí mo dúró de Olúwa.
But I that wait upon the Lord, he shall renew my strength.
Yóò tún agbára mi ṣe. Èmi yóò fi ìyẹ́ gun òkè bíi ti
I shall mount up with wing as eagle.
Èmi yóò sáré kì yóò sì rẹ̀ mí.
I shall run
Bẹ́ẹ̀ ni ó rìn àárẹ̀ kì yóò sì mú mi.
and I shall walk and not faint.
Ṣé ìwọ náà ń sọ?
Hope you are saying it with me.
Ìdákọ̀ró Kìrìsìtẹ́nì ni.
That is the Christian anchor.
Àwọn nǹkan wọ̀nyí jí ọ̀rọ̀ tí máa ń pa ọkàn ènìyàn mọ́ kúrò ní ìṣubú.
All these words are those that preserve one from falling.
Isaiah chapter 41.
The book of Isaiah chapter 41.
Mo ka ẹsẹ̀ ìkẹwàá rẹ̀.
I read verse 10.
Ó ní ìwọ má bẹ̀rù.
Fear thou not.
Má bẹ̀rù.
Fear thou not.
Nítorí mo wà pẹ̀lú rẹ.
For I am with thee.
Ta ni Olúwa ń bá sọ̀rọ̀ mi?
Who is the Lord speaking to here?
Ẹnu wọ́n síbẹ̀ sọ pé èmi. Ẹ ó ní ìwọ má bẹ̀rù.
Fear thou not.
Nítorí pé mo wà pẹ̀lú rẹ.
For I am with thee.
Má fòyà.
Be not dismayed.
Nítorí èmi ni Ọlọ́run rẹ.
For I am thy God.
Èmi ò fún ọ ní okun ní tòótọ́.
I will strengthen thee.
Èmi ò ràn ọ́ lọ́wọ́.
Yea, I will help thee.
Ní tòótọ́.
Yea,
Èmi ò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè.
I will uphold thee with the right hand of my righteousness.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ó jẹ́ àwọn ìlérí láti ọ̀dọ̀ ẹlẹ́dàá wa wá.
These are the promises from our Creator.
Ní àkókò tí èèyàn ń ṣàìsàn ńkọ́?
What about time when one is sick?
Nínú àìsàn ńkọ́?
Even what about in sickness?
Bó o ní kí ṣé ìlérí Olúwa wà fún ẹni tí ó ń ṣàìsàn?
Do we have the promise of God for those that are in sickness?
Ìwé James.
The book of James.
Jacob.
James.
Ìwé Jákọ́bù.
James.
Orí 5 ẹsẹ̀ 14 rẹ̀.
James chapter 5 verse 1.
Ìwé Jákọ́bù orí 5 ẹsẹ̀ 14 rẹ̀.
James chapter 5 verse 14 rather.
Aha, ẹsẹ̀ 14 rẹ̀.
Verse 14.
Ó kà báyìí wípé.
Read us.
Ó ní ẹnikẹ́ni ṣe àìsàn nínú yín bí?
Is any sick among you?
Ó béèrè ni.
Let him call.
Ó ní kí ó pe àwọn àgbà ìjọ.
Let him call for the elders of the church and let them pray over him, anointing him with oil in the name of the Lord.
Kí wọ́n sì gbàdúrà sórí rẹ̀. Kí wọ́n sì fi òróró kùn ní orúkọ Olúwa. Ẹsẹ̀ 15 wá wípé.
Verse 15 says,
Àdúrà ìgbàgbọ́ yóò sì gbé aláìsàn náà yóò gba aláìsàn náà là.
And the prayer of the faith shall save the sick, and the Lord shall raise him up.
Olúwa yóò sì gbé e dìde. Bí ó bá sì ṣe pé ó ti dẹ́ṣẹ̀, a ó dáríjì í.
And if he have committed sin, they shall be forgiven him.
Ìdákọ̀ró ló jẹ́ fún Kìrìsìtẹ́nì nínú ìrúmi ayé.
It is an anchor for a Christian in the tempest of the world.
Nígbà tí àwọn ìjì kan bá dìde sí ènìyàn.
When some certain tempest arise to one,
Wo ohun tí Jésù Olúwa sọ nínú ìwé ìhìnrere Jòhánù orí 14.
look at what Jesus said in the book of John.
Ìhìnrere Jòhánù orí 14.
John chapter 14.
Ẹ ò mo ka ẹsẹ̀ 27 rẹ̀.
I read verse 27 of it.
Ó gbọ́ ohun tí Jésù Olúwa sọ.
Look at what Christ Jesus said.
Jésù wípé.
Jesus said,
Àlàáfíà mi ni mo fi sílẹ̀ fún yín.
Peace I leave with you.
Ẹni tí ń ṣe àìsàn ó lè lu ọ̀rọ̀ yìí.
Whosoever is sick can use it.
Ó Jésù Olúwa sọ pé àlàáfíà òun lòun fi sílẹ̀ fún mi.
Christ Jesus said, His peace he has left with me.
Ó ní àlàáfíà mi ni mo fi sílẹ̀ fún yín.
He said, My peace I leave with thee.
Àlàáfíà mi ni mo fi fún yín.
He said, Peace I leave with you.
Wá wo ọ̀rọ̀ tó tẹ̀lé.
Look at the next statement.
Kì í ṣe gẹ́gẹ́ bí ayé ti ń fi fún ni.
Not as the world giveth.
Ẹ kì í ṣe bí ayé ti ń fi fún ni.
It's not as the world giveth.
Kì í ṣe irú eléyìí tí ayé fi fún yín.
It is not the one that the world gives.
Ó ní àlàáfíà tòun lòun fi sílẹ̀ fún wa.
He said his own peace he has left with us.
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú.
Don't allow your mind to be troubled.
Ẹ má sì jẹ́ kí ó wárìrì.
And don't let it be weary.
Òun ti fún wa ní àlàáfíà òun.
He has given us his peace.
Pápá àìsàn tó ń ṣe ọ́ àìsàn yẹn ò lè pa ọ́.
That sickness can't kill you.
Gbogbo kòkòrò àìsàn, gbogbo ẹ̀mí àìsàn, gbogbo agbára tí ń ṣiṣẹ́ àìsàn ní wákàtí lórúkọ Jésù kó gbẹ dànù bẹ́ẹ̀.
Every sort of sickness at this time, let them dry off.
Ní àlàáfíà òun.
Because the Lord said He has given us His peace.
Níwọ̀n ìgbà tí Kristi ti fún wa ní àlàáfíà rẹ̀.
In as much Christ has given us His peace, what then is the spirit of sickness waiting for?
Kí lẹ̀mí àìsàn dúró ṣe? Àìsáyà orí 12.
The book of Isaiah chapter 14.
Àìsáyà orí 12.
Isaiah chapter 12 rather.
Mo fẹ́ ka ẹsẹ̀ ìkejì rẹ̀.
I'll read verse 2.
Àìsáyà orí 12 ẹsẹ̀ ìkejì rẹ̀.
Isaiah chapter 2 verse Behold, God is my salvation.
Ó ní kíyèsí. Ọlọ́run ní ìgbàlà mi. Ìwọ náà pẹ́ ó sọ bẹ́ẹ̀.
I hope you say it as well.
Èmi ó gbẹ́kẹ̀lé.
I will trust
Èmi kì yóò sì bẹ̀rù.
and not be afraid.
Nítorí Olúwa Jehovah ní agbára mi.
For the Lord Jehovah is my strength and my song.
Àti orin mi. Òun pẹ̀lú sì di ìgbàlà mi.
He also is become my salvation.
Òun di ìgbàlà wa.
He is our salvation.
Ó ní mi ò ní bẹ̀rù.
He said, "I will not be fearful.
Èmi ò gbẹ́kẹ̀ mi lé.
I will trust in."
Kí ni ìwé Sáàmù náà sọ fún wa?
Also, the book of Psalms tells us is a very popular one.
Ah, very popular verse. Psalm 23.
Psalm 23.
Tó o bá wo láti ẹsẹ̀ ìkíní rẹ̀.
We look at verse 1.
Psalm 23.
Psalm 23.
Ó kà báyìí wípé Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
Read us. The Lord is my shepherd.
Kí ló lè mi ò kì í ò ní ṣe?
And what does the next statement say?
Èmi kì yóò ṣe aláìní.
I shall not want.
Ìdákọ̀ró ló jẹ́ fún Kìrìsìtẹ́nì.
It's an anchor for a Christian when in the time of lack.
Nígbà àìní. Ó ní ó mú mi ní pápá oko tútù.
He said, "He maketh me to lie down in green pastures. He leadeth me beside the still waters. He restoreth my soul.
Ó ní ipa ọ̀nà òdodo.
He leadeth me in the path of righteousness for his name's sake."
Nítòótọ́.
Yeah.
Nítòótọ́.
Yeah.
Pẹ̀lú ìdánilójú.
With assurance.
Bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjijì.
Though I walk through the valley of the shadow of death, I will fear no evil.
Èmi kì yóò bẹ̀rù ibi kan. Ìwọ pẹ̀lú Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ.
For thou art with me. Thy rod and thy staff, they comfort me.
Àwọn nǹkan wọ̀nyí, àwọn ọ̀rọ̀ wọ̀nyí jẹ́ ìdákọ̀ró fún Kìrìsìtẹ́nì.
All these things, all these words, they are anchor for a Christian.
Tẹ́ bá wo Psalm 91 nǹkan.
If you look at Psalm 91 as well, you can read that yourself.
Ìwọ náà lè lọ kà yẹn fúnra rẹ. Láti ìbẹ̀rẹ̀ títí dé òpin.
From verse 1 through to the last verse.
Ìlérí ààbò Olódùmarè ní bẹ níbẹ̀ fún wa.
It is the promise of the protection of God.
Ó jẹ́ ìlérí ààbò Ọlọ́run fún wa.
It is the promise of the protection of God concerning us.
Bóyá wà nínú ìrìn àjò kan tàbí òmíràn.
Whether we are in a journey or the another one.
Ẹ̀hẹ́n, ó jẹ́ ìlérí ààbò fún wa.
It is a promise of protection unto us.
Wo ìwé Deuteronomy.
Look at the book of Deuteronomy,
Orí 31.
chapter 31.
Mo ka ẹsẹ̀ ìkẹfà rẹ̀.
I read verse 6.
Ó ní ẹ ṣe gírí kí ẹ sì mú àyà le. Ẹ má ṣe bẹ̀rù, ẹ má sì ṣe fòyà wọn, nítorí pé Olúwa Ọlọ́run rẹ òun ni ó máa bá ọ lọ. Yóò máa bá ọ ṣe kí ni?
He shall go with thee.
Gbogbo tí mo bá ń lọ, Olúwa wà pẹ̀lú mi.
Wherever I go, the Lord is with me.
Ó ní Olúwa Ọlọ́run rẹ ni ó máa bá ọ lọ.
He said, For the Lord thy God shall go with you." Look at the next statement.
Òun kì yóò sì fi ọ́ sílẹ̀.
He will not leave thee, neither forsake thee.
Bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ ọ́. Láéláé Olúwa ò lè kọ̀ mí sílẹ̀.
Never, the Lord can never forsake you.
Èyí tí màá sì ṣe tí yóò fi kọ̀ mí, mi ò ní ṣe.
And whatsoever I will do that make him to forsake me, I will not do it.
Fún àwa tí ó ti tó àkókò ọjọ́ ogbó ńkọ́?
How about we that were in our old age?
Àwa bàbá àti màmá.
Our fathers and our mothers.
Kí ni ìlérí Olúwa fún wa ní àkókò ọjọ́ ogbó wa?
What is the promise? What are the promises of God in our old age?
Ìwé wo ní Àìsáyà ń bẹ fún yín?
The book of Isaiah is there for us.
Ìdákọ̀ró ló jẹ́ fún yín.
It is an anchor for you in the time of our old age.
Ní àkókò ọjọ́ ogbó. Isaiah chapter 46.
Isaiah chapter 46.
Mo ka ẹsẹ̀ ìkẹrin rẹ̀.
I read verse 4.
Ó ní àti títí dé ogbó.
And even to your old age, I am He.
Èmi náà ni. Pé òun náà ni nínú ayé yín.
That is, He is in your life.
Hallelujah.
Shout hallelujah.
Ó ní àti títí dé ogbó.
I said, even to your old age, I am He.
Èmi náà ni. Àní títí dé ewu.
And even to your whole hair will I carry you.
Ni èmi ó rù yín. Pé èmi ó máa rù ọ́.
I will carry you.
Ìyẹn ni pé òun ó dáàbò bò yín.
That is going to protect you.
Ni yóò ràn yín lọ́wọ́.
He will help you.
Ó ní èmi ti ṣe é.
I have made it.
Èmi ó sì gbé e.
And I will bear.
Nítòótọ́ èmi ó rù ú, èmi ó sì gbàlà.
Even I will carry and will deliver you.
Ìlérí nìyẹn fún ẹ ní àkókò ọjọ́ ogbó.
It is a promise for us in our own age.
Ní wípé kì í ṣe àwọn ọ̀dọ́ nìkan kọ́ ní ìlérí Olúwa yìí wà fún.
That is, it is not only the youth that have these promises of the Lord.
Hébérù orí 10 ẹsẹ̀ 23.
Book of Hebrews chapter 10 verse 23.
Ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 23. Má jẹ́ ó sú ọ, máa ṣí Bíbélì rẹ.
Hebrews chapter 10 verse 23. Do not be tired, open your Bible.
Hébérù orí 10.
Hebrews chapter 10
Orí 10 ẹsẹ̀ 23.
verse 23 of it.
Ó kà báyìí wípé.
It reads us.
Ó ní ẹ jẹ́ kí á di ìjẹ́wọ́ ìrètí wa mú ṣinṣin.
Let us hold fast the profession of our faith without wavering.
Ní àìṣiyèméjì. Bó ti ń sọ àwọn ọ̀rọ̀ Ọlọ́run yìí, má ṣiyèméjì.
As I'm saying this word of God, do not waver.
Nítorí pé olóòótọ́ ni ẹni tí ó ṣe ìlérí.
Because faithful is he that promised, and he would make it.
Yóò mú ìlérí rẹ̀ ṣẹ. Fún kí ni ìlérí Olúwa fún gbogbo àwọn tí ń wojú Ọlọ́run fún ọ?
What are the promises of God for those that are looking at God for child?
Ìwé Ẹ́xọ́dù.
The book of Exodus.
Ìwé Exodus.
Exodus.
Ìdákọ̀ró wa nìyí.
That is our anchor.
Jẹ́ kí ọkàn rẹ kí ó balẹ̀.
Let your heart be rest assured.
Ìwé Exodus orí 23.
Exodus chapter 23.
Mo ka ẹsẹ̀ 26 yẹn.
I read verse 26.
Orí 23 ẹsẹ̀ 26.
Chapter 23, verse 26.
Ó kà báyìí wípé, Obìnrin kan kì yóò ṣẹ́yún.
It reads thus. There shall nothing cast their young, nor be barren.
Bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilẹ̀ rẹ.
There shall nothing cast their young, nor be barren in the land.
Iye ọjọ́ rẹ ni èmi ó ní èmi ó ní ah, iye ọjọ́ rẹ ni èmi ó kún.
The number of thy days I will fulfill.
Ó ní kò ní sí obìnrin kankan tí yóò ṣẹ́yún.
He said, "There shall be no barren in the land."
Fọkàn balẹ̀.
You be rest assured.
Ìwòyí ọdún tó ń bọ̀, ó gbọ́ ọmọ tiẹ̀ wá sí
By this time next year, you will come with your own child to this convention.
Bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord liveth and his spirit, I say it by the mouth of the Lord in the name of Jesus as it has been written in the Bible.
Mo gbẹ́ ẹnu Olúwa wí lórúkọ Ìwọ ìyẹn ni pé ìwọ ṣí.
He said, "Be thou open."
Gbogbo inú yẹn ó yá ṣí ní orúkọ Jésù Kristi.
All those who be opened in the name of Jesus.
Ọ̀rọ̀ Olúwa ni.
This is the word of the Lord.
Kí ni ìdánilójú Olúwa lórí gbogbo àwọn ìdákọ̀ró wọ̀nyí tí mo kà sí wa létí?
What are the assurance of the Lord of those anchors that have read to us?
Kí ni ìdánilójú wa?
What is then our assurance?
Ìsọ̀rí kẹta.
The third subtopic.
Ìdánilójú ìdákọ̀ró Kìrìsìtẹ́nì nínú ìrúmi ayé.
The assurance of Christian anchor in the tempest of the world.
Ǹjẹ́ àwọn nǹkan tí a tiẹ̀ ń sọ, ǹjẹ́ ó rí bẹ́ẹ̀ ní tòótọ́?
Are all these things we have said, are they real?
Ǹjẹ́ ó lè rí bẹ́ẹ̀ ní tòótọ́?
Are they real?
Mo padà sínú ìwé Hébérù orí 6 yẹn.
I come back to the book of Hebrew chapter 6.
Ìwé Hébérù orí 6.
Hebrew chapter 6.
Mo kà láti ẹsẹ̀ 13 rẹ̀.
I read from verse 13.
Hébérù orí 6.
Hebrew chapter 6.
Ẹsẹ̀ 13 ni màá ti mú kà
I read from verse 13.
Màá sì kà títí di ẹsẹ̀ 19.
I will read all through to 19.
Ó ní nítorí nígbà tí Ọlọ́run ṣe ìlérí fún Abrahamu,
For when God made promise to Abraham,
bí kò ti rí ẹni tí ó pọ̀ ju òun láti fi búra,
because he could swear by no greater, because
ó fi ara rẹ̀ búra wípé,
he swore by himself, saying, Verse 14,
Ẹsẹ̀ 14. Nítòótọ́, nítòótọ́.
Surely,
Nígbàkúgbà tí Jésù bá ń sọ àwọn nǹkan tó lágbára,
whenever Christ is saying weighty things,
Jésù á wípé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín.
Christ will say, "Verily, verily, I say unto you."
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín.
Say, "Verily, verily, I say unto you."
Ìyẹn ni pé kó lè dá yín lójú pé ohun tí mo ń sọ ìbẹ́ yóò rí bẹ́ẹ̀.
That is so that you can be well assured that what I've said, it will come to pass.
Ọlọ́run náà ló tún sọ̀rọ̀ níbí.
Then Christ is talking here.
Nígbà tó pé ó wọ pé kí ni kí n fi búra fún Abrahamu o,
He said, "What can I swear with Abraham?"
tí kò sì rí ohun tó pọ̀ ju òun fúnra rẹ̀ lọ.
And there is nothing that is even more greater than himself.
Ó wá wí pé, ní lẹ́sẹ̀ 14, ní tòótọ́, ní bíbùkún,
Then he said, verse 14, Surely, surely in blessing, I will bless thee.
èmi ó bùkún fún ọ. Àti ní bíbí sí, èmi ó mú ọ bí sí.
And multiplying, I will multiply thee.
Bẹ́ẹ̀ náà sì ni, ìgbà tí ó ti fi sùúrù dúró, ó rí ìlérí náà gbà.
And so, after he had patiently endured, he obtained the promise.
Dúró.
Stand.
Ìwọ náà dúró pẹ̀lú sùúrù.
You also endure with patience.
Dúró pẹ̀lú Olúwa nínú sùúrù.
Endure with the Lord with patience.
Ìlérí yẹn ìwọ náà yóò rí gbà.
The promise you also receive it.
Ó nítorí ènìyàn á máa fi ẹni tí ó pọ̀ jù wọ́n búra.
For men verily swear by the greater.
Ìbúra náà á sì fi òpin sí gbogbo ìjiyàn wọn fún ìfẹsẹ̀múlẹ̀ ọ̀rọ̀.
And an oath for confirmation is to them an end of all strife.
Ẹsẹ̀ 17.
Verse 17.
Nínú èyí tí bí Ọlọ́run ti ń fẹ́ gidigidi láti fi àìlè yípadà ìmọ̀ rẹ̀ hàn fún àwọn ajogún ìlérí, ó fi ìbúra sáàárín wọn.
Wherein God, willing more abundantly to shew unto the heirs of promise the immutability of his counsel, confirmed it by an oath.
Pé Ọlọ́run fẹ́ fi àìlè yípadà ìlérí rẹ̀ hàn fún gbogbo àwa tí a jẹ́ ajogún ìlérí rẹ̀.
That God wants to shew unto the heirs of promise the immutability of his counsel.
Ó wá fi ìbúra sí.
Then he confirmed it by an oath.
Ẹsẹ̀ 18.
Verse 18.
Pé nípa ohun àìlè yípadà méjì.
That by two immutable things.
Pé nínú pé bí mi ò ti lè yípadà, ohunkóhun ò lè yípadà.
That as I cannot change, nothing can change.
Nínú èyí tí kò lè ṣeé ṣe fún Ọlọ́run láti ṣèké.
In which it was impossible for God to lie.
Kí àwa tí ó ti sá sábẹ́ ààbò lè ní Ìṣírí tí ó dájú láti di ìrètí tí a ní tí a gbẹ́kẹ̀lé nínú níwájú wa mú.
Who have fled for refuge to lay hold upon the hope set before us.
Ká lè di àwọn ìlérí yẹn mú.
So that we can hold on to those promises.
Ẹsẹ̀ 19 wá wípé, èyí tí àwa ní bí ìdákọ̀ró ọkàn ìrètí tí ó dájú,
Verse 19 then says, which hope we have as an anchor of the soul, both sure and steadfast, and which endureth, which both sure and steadfast, and which entereth into them within the veil.
tí ó sì dúró ṣinṣin, tí ó sì wọ inú ilé lọ lẹ́yìn aṣọ ìkìlẹ̀, Òun ní ìdákọ̀ró wa tí ó dájú.
Those are our anchor that are steadfast.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní John chapter 11.
Something happened in John chapter 11.
Tẹ́ bá wò láti ẹsẹ̀ ìkíní.
Look at it from verse 1.
Arákùnrin kan wà ńbẹ̀ tí wọ́n pè ní ọ̀rẹ́ Jésù.
There is a particular brother there called the friend of Christ,
Ó sì jẹ́ orúkọ rẹ̀ a máa jẹ́ Lásárù.
and he's called Lazarus.
Ó wá ń ṣàìsàn.
He was sick.
Wọ́n wá ránṣẹ́ sí Jésù.
Then they sent to Christ.
Jésù.
Said Jesus,
Ara ẹni tí ìwọ fẹ́ràn ò yá o.
the one whom you loved is sick.
Ó ní mò ń bọ̀ wá mú lára dá.
Said, I'm coming to heal him.
Wọ́n bá retí Jésù títí.
Then they expected him.
Ẹ kí hallelujah.
Shout hallelujah.
Jésù ò bá tí ì dé.
He didn't come in time.
Ọjọ́ kìíní, ọjọ́ kejì, Jésù ò lọ.
The first day, the second day, he didn't go there.
Ńgbò wá yá, Lásárù bá kú.
Then when it came to pass, Lazarus died.
Ah, a sì ránṣẹ́ sí Jésù ọ̀rẹ́ rẹ̀
And he said, and we sent to Christ his friend.
kò sì wá.
And he didn't come.
Lásárù ló sì ti kú yìí.
Now Lazarus is dead.
Wọ́n tún dáwọ́ dúró díẹ̀ bóyá Jésù á tún tètè dé. Ó lè jí òkú rẹ̀ dìde.
Then they waited for him to come.
Ṣùgbọ́n gbọ̀n dúró díẹ̀ títí tí wọ́n rí Jésù.
And after they waited, they didn't see him.
Wọ́n bá lọ sí.
They went to bury him.
Wọ́n bá lọ sí Lásárù.
They went to bury Lazarus.
Gbọ̀n sí tán ni Jésù bá dé.
After they had buried him, then Christ came.
Wọ́n bá ní, "Ah, Olúwa, ìbá jẹ́ pé o wà níbí ni a sì ránṣẹ́ sí ọ.
He said, Lord, had it been you were here, we sent for you.
A ti retí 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 retí.
We have expected and expected and expected you.
Ó ní èmi ní àjíǹde àti ìyè.
He said, I'm the dead and resurrection.
A mọ̀ pé ìwọ ni àjíǹde àti ìyè.
He said, we know you are the resurrection and life,
Ah, gbọ́n àti sin Lásárù báyìí.
but we have buried him.
Ó dáa, ẹ má wulẹ̀ ṣàròyé, ńbo ẹ sin sí?
So, okay, no, don't talk any longer. Where did you bury him?
Ẹ mú mi lọ bẹ̀.
Take me to his tomb.
Wọ́n bá mú Jésù débẹ̀.
And when they got to his tomb, he said, take away the stone.
Ó bá ní ẹ yí òkúta kúrò. Olúwa, ó ti dọjọ́ kẹrin.
He said, Lord, this is the fourth day. Fourth day, he will be stinking.
Yóò ti máa rùn. Àní ẹ yí òkúta kúrò.
He said, take away the stone.
Wọ́n bá yí òkúta kúrò.
Then the stone was taken away.
Jésù bá ní, Lásárù.
Jesus said, Lazarus.
Wọ́n ní wọ́n lọ ó ti máa rùn àbí?
So you will be stinking by now.
Ọlọ́jọ́ kẹrin rè.
And this is the fourth day they are Lazarus, come forth.
Lázárù. Jáde wá. Lásárù bá jáde wá.
And Lazarus came forth.
Ìyẹn ni wípé kì í kó àwọn ènìyàn rẹ̀ sílẹ̀.
That is, he never forsake his people.
Ẹ ti ń gbàdúrà ọdún kan, ọdún 2.
You have been praying a year, 2 years.
Ah, mi lérò pé Ọlọ́run gbọ́ mọ́.
I don't think the Lord answers any longer.
Bóyá ni Jésù ṣe ń dáhùn mọ́.
I don't think Christ answers prayers.
Ah, má sọ bẹ́ẹ̀.
No, don't say that.
Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Jésù olùràpadà
Ó ń gbọ́ àdúrà.
Ó ń gbọ́ àdúrà.
He hearkens and listens to prayers.
Kì í fi àwọn àyànfẹ́ rẹ̀ sílẹ̀.
He never forsake his beloved.
Ọmọ fẹ́ mú kí ìgbàgbọ́ wọn ó le ló jẹ́ ó dúró tó pẹ́.
He wants their faith to be strong.
Tó pẹ́ tó bẹ́ẹ̀.
That was why he tarried.
Má lérò pé bóyá o ti gbàdúrà, Ọlọ́run ò wá gbọ́, ó gbọ́.
Don't think maybe you are afraid and God didn't listen. He yes.
Ìrètí wà fún ọ.
There is hope for you.
Kí ni ìdánilójú wa?
What are our assurance?
Ìkan nínú àwọn ìdánilójú ni John chapter 11 yìí.
One of it is John chapter 11.
Ìrètí wọn dàbí pé ó ti dé òpin.
It's like their hope is lost, but Christ restored it.
Ṣùgbọ́n Jésù dá padà. Ẹ jẹ́ wá fi ọ̀rọ̀ Jésù Kristi hàn fún wa kí wá gbé wa dìde dúró láti gbàdúrà.
Now let me show you the word of the Lord, and then I will rise up to pray.
Ìdánilójú ni ọ̀rọ̀ tí Jésù Kristi Olúwa sọ fún ara rẹ̀.
It is an assurance that the word Christ spoke himself.
Ó yá, tẹ̀lé mi lọ sí John chapter 14.
Come with me to John chapter 14.
Bó o bá ṣí Bíbélì látàárọ̀, wá ṣí John chapter 14 báyìí.
If you didn't open your Bible since we began, open John chapter 14 now.
Gbogbo wa lájọjọ kà síta. Ṣí Bíbélì ẹ.
Every one of us will read it together. Open your Bible.
Èmi ti wà bẹ́ẹ̀ o, mo ń dúró dè yín kẹ́ ẹ ṣí.
And I am there already. I'm waiting for you to open it.
Ẹ̀hẹ́n, mo fẹ́ kẹ́ ẹ ṣí.
I want you to open your Bible.
Ṣé ó ti yá?
Are you Are you ready?
Ó yá. John chapter 14, a ó kà láti ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14.
We'll read verse 13.
Ó yá, one, two, go.
And whatsoever you ask in my name, That will I do, that the Father may be glorified in the Son.
Bàbá lógo nínú ọmọ. Bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi ó ṣe é.
And whatsoever you ask in my name, I will do
Hallelujah.
Hallelujah.
Kí ni Jésù sọ níbí?
What is Christ saying here?
Ó fún wa ní assurance wípé ohunkóhun tẹ́ ẹ bá béèrè ní orúkọ mi, òun ó ṣe kí ni?
He gave us the assurance that whatsoever we ask in his name, he will do. If you ask the Father in his name, I will do it. It's an assurance.
Ó tún wá tún sọ ní ẹsẹ̀ 14 wípé.
Then he said in verse 14 that,
Bóyá tẹ́ ẹ bá gbọ́ ohun tí mo sọ ní verse 13 dáadáa.
Maybe if you didn't hear what I said in verse 13, Then he repeated it in verse 14.
Ó tún wá tún sọ ní verse 14. Bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi,
If you ask anything in my name, I will do it.
Ẹ dìde.
Rise up.
Ẹ dìde.
Rise up.
Ẹ wá béèrè ní orúkọ Olúwa báyìí.
Now ask in the name of the Lord now.
Kí ni ìrúmi àti ìjì ayé tẹ́ ń dojú kọ?
What are the tempters of what is faced that you are facing?
Kí ni ìrúmi náà tàbí ìjì náà?
What are those challenges? What are those ways that you are facing?
Ẹ pe orúkọ Jésù.
You will call the name of Jesus.
Ẹ ní orúkọ Jésù.
That in the name of Jesus.
Mo lè má mọ irú ìjì tó ń jà yín.
I might not know the type of tempters you are going through.
Mo lè má mọ irú ìrúmi tẹ́ ń là
I might not know the type of wind you are going through.
Ẹ bá ti orúkọ Jésù yẹn.
When you call the name of Jesus, you will say, "Jesus Lord, you have said that whatsoever I ask in your name, you will do.
Ó wípé Jésù Olúwa. Ìwọ ló sọ wípé ohunkóhun tí mo bá béèrè ní orúkọ Nǹkan báyìí ó yá ṣe fún mi.
This do for me."
Kò sí tó béèrè lọ́wọ́ Olúwa tó pọ̀ ju o.
There is nothing you ask from the Lord that is much.
Ṣùgbọ́n kan ni má sì béèrè.
But don't ask amiss.
Béèrè ohun tó tọ́.
Ask what is worthy.
Béèrè nǹkan tó tọ́.
Ask that thing that is right.
Olúwa, ọ̀rọ̀ rẹ sọ wípé tí mo bá béèrè ohunkóhun ní orúkọ rẹ, ìwọ ó ṣe é.
The Lord, your word says, if I ask anything in your name, you will do it.
Nǹkan yìí ó yá ṣe fún mi.
This thing, Lord, do it for me.
Ẹ wàá kọ sílẹ̀.
Then you will list it out.
Ìtẹ́ ẹ bá béèrè yẹ ẹ kọ sílẹ̀.
Whatsoever you ask, you will list it out.
Nígbà tó bá di ìwòye ọdún tó ń bọ̀, ẹ wá sínú ìpàgọ́ yìí.
By this time next year, you will come into this convention ground and you will testify.
Ẹ wá sọ testimony. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord lives and his spirit, before whom I stand at this time I've said it.
Níwájú ẹni tí mo dúró ní àkókò yìí, mo sọ bẹ́ẹ̀ fún yín. You will come back next year and give testimony to what God will do in your life.
Wàá wà wá ní ọdún tí ń bọ̀ láti wá ṣe ìjẹ́rìísí ohun tọ́lọ́run ṣe nínú ayé rẹ.
You will come back next year with great testimony.
Ó wà ní ọdún tí ń bọ̀ pẹ̀lú ìjẹ́rìí ńlá.
You will come and testify to the power of the name of Jesus Christ.
Ó wà jẹ́rìí sí agbára ńlá Ọlọ́run.
You will come and testify to the power in the name of Jesus Christ.
Ó wà jẹ́rìí sí agbára tí ń bẹ nínú orúkọ Olúwa.
Because there is power in that name.
Nítorí pé agbára ń bẹ nínú orúkọ yẹn.
Because there is power in that name.
Torí pé agbára ń bẹ nínú orúkọ yẹn.
That name is powerful
Orúkọ yẹn ó ní agbára láti ṣe àwọn nǹkan láti ṣe àwọn nǹkan nídìí.
That name is powerful enough to solve any problem.
Agbára orúkọ yẹn ó ní agbára láti bójú kọ gbogbo àwọn ìṣòro.
Be it sickness, Be it financial problem, Be it barrenness, or whatsoever problem.
Ṣé àìsàn ni? Ṣé àìní ni? Ṣé àìrọ́mọbí ni? Àbí ohunkóhun tí ó lè jẹ́.
Maybe you are facing a particular problem upon your child.
Bóyá ò ń dojúkọ àwọn nǹkan kankan ní orí ọmọ rẹ.
Pray in the name of the Lord Jesus Christ.
Gbàdúrà ní orúkọ Jésù Olùgbàlà.
The name has been given to us.
Orúkọ tí a ti fi fún wa.
And the Bible says, every knee shall bow down in that name.
Bíbélì sì sọ wípé gbogbo eékún ni yóò wólẹ̀ ní ó pe orúkọ náà.
Every power in heaven and on earth shall bow down in the name.
Gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni yóò tẹríba ní orúkọ náà.
You will call upon the name of Jesus Christ right now.
Ẹ ó pe orúkọ Jésù ní àkókò yìí.
I'm bringing to you the power in the name.
Mo mú agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ náà wá bá yín.
I'm telling you about the power in that name.
Mo sọ fún yín nípa agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ náà.
That precious name is powerful enough to give you whatever your heart desire.
Orúkọ tó ṣe iyebíye náà ó ní agbára láti fún ọ ní ohunkóhun tí ọkàn rẹ bá ń pòǹgbẹ fún.
Whatever may be your heart desire.
Ohunkóhun tí ọkàn rẹ bá ń pòǹgbẹ fún.
That name is powerful enough to give it unto you.
Orúkọ náà ní agbára láti fún ọ.
You will shout the name of Jesus Christ.
Ó pe orúkọ Jésù.
Pe orúkọ yẹn kí àwọn ọ̀run ó gbọ́.
You will call it and the heavens will hear.
Orúkọ Jésù.
The name of Jesus.
Ó pé.
You will shout it.
Ó pé.
You will call it.
Ó pé.
You will call it.
Ó pé.
You will call it.
Ó sì ti pé àwọn ọ̀run yóò ṣí.
And as you are calling him, the heaven will open.
Àwọn ọ̀run yóò ṣí.
The heaven will open.
Gbogbo tó bá ti dòkú nínú ayé rẹ̀ yóò jí.
And whatsoever that is dead in your life will be resurrected.
Nítorí agbára ń bẹ nínú orúkọ yẹn.
Because there is power in that name.
Agbára kan ń bẹ nínú orúkọ yẹn.
There is a power in that name.
Tí orúkọ yẹn ò.
Disappoint rí.
The name has never disappointed.
Kò sì ní disappoint
And it will not disappoint at all.
Ohun tí ẹ̀yin bá béèrè ní orúkọ
And he said that whatever you shall ask in my name, I will do. Are you ready now? Are you ready now?
Ní kò pé kò pé.
When I ask you to call him, you call him.
Ní ìgbà mẹ́ta.
When you call him three times, then you begin to say your heart desire.
Bẹ̀rẹ̀ sí sọ ẹ̀dùn ọkàn Olúwa.
You say, God, you say I should ask anything in your name and you will do it.
Béèrè ohunkóhun ní orúkọ rẹ̀ pé Béèrè yóò sì máa ṣe.
And once you are asking, you will begin to do him. Now prepare yourself.
Jésù ní ìgbà mẹ́ta.
You call the name of Jesus.
Jésù. Jésù. Jésù Olùgbàlà. That wonderful name.
Jesus, that's wonderful name.
Yeshua.
Jesus, that's wonderful name. Jesus, there is no other name I know.
Orúkọ tí ń gbé ikú mì.
It is the one name that swallows death.
Orúkọ tí ń fún àgàn ní ọmọ.
It is the name that gives shelter to the barren.
Lord, I pray. Orúkọ tí ń ṣí àwọn òkè nídìí.
The name that move mountains.
Orúkọ tí àwọn ẹ̀mí àìsàn ń gbọ́ tí wọ́n ń sá jáde.
The name that the spirit of sickness hears and they flee away.
Orúkọ wo ló pé náà fún àìsàn yẹn?
What is that name they've given that sickness?
Ṣé inú iṣan ló wà nínú ẹ̀jẹ̀ ló wà ní?
Is it in the vein? Is it in the blood?
Inú egungun ló wà nínú omi ara ló wà?
Is it in the bone? Is it in the system?
Yóò gbọ́ orúkọ Jésù yóò sá jáde kúrò.
If you hear the name of Jesus and flee away.
Pé pé Jésù.
Call the name Jesus.
Jésù.
The Jesus.
Wípé Jésù.
Say Jesus.
Pé Jésù.
Say Jesus.
Pé Jésù.
Say Jesus.
Pé Jésù.
Say Jesus.
Ó yá máa sọ ẹ̀dùn ọkàn rẹ fún yóò ṣe é.
Begin to say, begin to say your heart desire.
Òun ló ṣe ìlérí, olóòtú àti olódodo lè ṣe ìlérí.
He has promised. He has promised and he will fulfill it.
He has never once failed.
Kò tí ì kùnà rí.
Uh-uh. And he will never fail.
Kò sì ní kùnà láéláé.
He has never disappointed anyone.
Kò tí ì mú kẹ́nìyàn bá ìjákulẹ̀ rí.
And he will never disappoint.
Kò sì ní jẹ́ ká bá ìjákulẹ̀ pàdé.
Pé máa sọ fún.
Begin to tell him.
Ààrẹ mú ọkàn rẹ pòrùrù.
Sọ fún Jésù.
Sọ
Sọ fún Jésù.
Ńlọrẹ tí o mọ̀. Kò sí ọ̀rẹ́ tàbí iye kan bí rẹ sọ fún
Sọ fún Jésù nìkan.
Ìrònú ikùn dá ọ̀la mú bí. Ẹ̀yàn ti sọ pé àìsàn yìí, àìsàn yìí, àìsàn tí máa ń pààyàn ni.
That said it's a terminal disease.
Ìwọ pé Jésù. Ó gbọ́wọ́ lébi tí àìsàn yẹn wà.
Lay hands on where the infirmity is.
Ó yẹ lórúkọ Jésù.
Say dry off in the name of Jesus.
Yóò gbẹ dànù.
It will dry off.
Yóò jáde kúrò ńbẹ̀.
It will clear out of that place.
Yóò jáde kúrò ńbẹ̀.
It will get out of that place.
Bóyá o ní ọmọ kan tí ń ṣe bákan bákan.
Whether you have a child that is behaving somehow,
Tí lifestyle ẹ ò tí kò yí ọ kò mọ ò mọ bó ti ń ṣe.
you don't even understand how the child is behaving.
Orúkọ Jésù kò forúkọ ọmọ
Call the name of Jesus and call the name of that child.
Yóò gba ìdáwọ́lé Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀.
You will receive the handling of the Lord immediately.
Mo lẹ̀mí èṣù ọ̀hún wà. Jésù olù.
Jesus God.
Àwọn ẹ̀mí èṣù ó fò jáde.
And the spirit of infirmity will begin to fly off.
Orúkọ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ.
Orúkọ
Lord. Orúkọ Jésù. Ó lágbára. Pé pé dáadáa, pé Jésù. Pé dáadáa, pé dáadáa. Ó kù ṣẹ́jú díẹ̀. Ó kù ṣẹ́jú díẹ̀.
Have few minutes. We have few minutes.
Pé dáadáa kó sọ ẹ̀dùn ọkàn rẹ fún.
Call him and tell him your heart desires.
Yóò ṣe é, òun ló sọ pé òun ó ṣe é.
He will do it. He will fulfill them.
Òun ló wí pé òun ó ṣe é.
He has promised that he will do it.
Yóò sì ṣe é.
He will do it.
Òun ló wí pé òun ó ṣe é.
He has promised he will do it.
Orúkọ tí ikú ń gbọ́ tí ń sá wọgbó. Kí ni jẹ́ àìsàn?
What is called sickness?
Kí ni jẹ́ ogun èṣù?
What is called the power of Satan?
Kí ni jẹ́ ìṣòro ayé?
What is called problem of the world?
Níbi tí ọba àwọn ọba ẹni tí ó kú tí ó jíǹde gbé wà.
Where the King of Kings, the Lord wounded and resurrected.
Níbi tí orúkọ rẹ̀ gbé wà.
Where his name is.
Kaima Saraba. The name is so powerful.
Agbára rẹ̀ ní orúkọ rẹ̀ ní agbára.
Hey. Thank you for this wonderful name, O Lord.
A dúpẹ́ fún àkókò yìí, Olúwa.
Thank you for this wonderful name.
Olúwa, a dúpẹ́ fún àkókò yìí.
Thank you for this wonderful name.
A dúpẹ́ fún orúkọ yìí.
Thank you for this glorious name.
A dúpẹ́ fún orúkọ tí ológo yìí.
Thank you for this wonderful name.
A dúpẹ́ fún orúkọ tó ní ọwọ́ ọlá yìí.
Thank you for this great name, O Lord.
A dúpẹ́ fún orúkọ tó tóbi yìí, Olúwa.
Thank you for what you have done through your name.
A dúpẹ́ fún ohun tẹ́ ẹ fi orúkọ yìí ṣe.
Thank you because you have visited our life right now.
A dúpẹ́ torí pé ẹ ti bẹ̀ ayé wò.
Thank you because you are touching every life.
A dúpẹ́ torí pé ẹ ò fi ẹnì kankan sílẹ̀.
Thank you because you are healing every sickness right now.
A dúpẹ́ torí pé ẹ ti wo gbogbo àwọn àìsàn sàn.
Thank you because you are giving child, you have given child to the barren, O Lord.
A dúpẹ́ torí pé ẹ ti ń fún àwọn àgàn ní ọmọ wọn báyìí.
Thank you, Lord.
A dúpẹ́, Olúwa.
Your name has done this.
Púpọ̀ orúkọ yìí ti ṣe é.
The power in your name has done this.
Agbára nínú orúkọ yìí ti ṣe é.
The power in your name has done this, O Lord.
Agbára nínú orúkọ yìí ti ṣe eléyìí, Olúwa.
Thank you, Lord. Thank you, Lord.
Olúwa, ẹ ṣé, Olúwa, ẹ ṣé.
Ní orúkọ ńlá ti Jésù Kristi, Olúwa wa.
In Jesus' mighty name, our Lord.
Olúwa Ọlọ́run ayérayé.
Lord, our everlasting God.
A gbé yín ga fún orúkọ mímọ́ Jésù Kristi tí ẹ fi fún wa gẹ́gẹ́ bí ìdákọ̀ró ọkàn wa.
We thank you for the most holy name of Jesus Christ you have given us at the anchor of our mind.
Nítorí pé orúkọ náà ò já wa kulẹ̀ rí.
Because the name has never disappointed us.
Kò sì lè já wa kulẹ̀ láéláé.
And because the name will never disappoint us.
A gbé yín ga fún àwọn nǹkan wọ̀nyí tí ẹ ń ṣe, Olúwa.
We exalt you for those things you are doing, Lord.
Ọwọ́ agbára ńlá tí ẹ ti nà lónìí.
We thank you for your mighty stretched out hand.
Bàbá, ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù.
Lord, accept our thanks in Jesus' name.
Ǹjẹ́ Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, ẹ̀yin lẹ wí pé ohunkóhun tá a bá béèrè ní orúkọ yín,
Lord, according to your word, you have said that whatsoever we ask in your name, that you will do.
òun náà lẹ ó ṣe. Pé tá a bá béèrè ohunkóhun lórúkọ yín, ẹ̀yin ó ṣe.
That if you ask anything in your name, you will do it.
Ǹjẹ́ gbogbo ohun tí àwa ènìyàn yín ti béèrè ní orúkọ ọmọ mímọ́ Jésù
The Lord, all that we have asked in the mighty name of Jesus,
Olúwa, ẹ fi àṣẹ dá wa lóhùn.
Lord, answer us.
Bí a ti béèrè ní orúkọ yín, Olúwa, ẹ ṣe é.
As you have asked in your name, Lord, do them.
Bí ẹnì kọ̀ọ̀kan ti béèrè tí a ti sọ ẹ̀dùn ọkàn wa níwájú yín ní orúkọ Jésù Kristi, Olúwa, ẹ ṣe é.
As every one of us has said the heart desire before you, Lord, do them.
Nígbà táwọn bá padà wá sínú ìpàgọ́ yìí ní ọdún tó ń bọ̀, a fẹ́ wá pẹ̀lú àwọn ẹ̀rí ńláńlá.
By this time next year, we want to come with mighty testimonies.
A fẹ́ wá pẹ̀lú àwọn ẹ̀rí ńláńlá.
We want to come with great testimonies.
A fẹ́ wá pẹ̀lú àwọn ẹ̀rí ńláńlá.
We want to come with great testimonies.
Lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀.
In the name of Jesus, so shall it be.
Ògo ni forúkọ Olúwa.
Glory be unto the name of the Lord.
Àti Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name, our Lord.
Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún Jésù. Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún Jésù. Ìwọ ìjì.